Ẹ̀sùn tèmi gbọ́ pé wọ́n fi kàn án ní orí fóònù mi ni pé wọ́n ní ó abuse currency wa, ìyẹn owó Nàìjíríà wa táwa ṣe wàhálà fún, táwọn ìjọba wa ṣe wàhálà fún láti print jáde, ó abuse ẹ̀. Truly, truly, that's rubbish. Nítòótọ́ wọn, mo gbọ́ pé ọmọ yẹn nice gan, yẹn ọmọ Bobrisky yẹn, ó nice gan, but ìwà tó wù yẹn, ah, ó bad gan, torí owó Nàìjíríà wa ó jẹ́ nǹkan tó value sí wa. Tí a bá lọ sí ìlú òyìnbó, a lè rí pé kó abuse owó náà, but báwo làwọn ọmọ ìlú wa ń bì báyìí, torí pé wọ́n ti ní jẹ́ wọ́n ti wà nípò ńlá, wọ́n máa mú owó wa, wọ́n máa abuse it. That's nonsense. Èèyàn lè sọ pé torí pé èèyàn wà nípò ńlá, kéèyàn wá abuse owó. Torí ẹ̀ lèmi ṣe wò pé àwọn ìjọba wò pé kò séèyàn tó ju òfin lọ, torí ẹ̀ ni wọ́n ṣe mú. Nǹkan tẹ́mi gbọ́ pé wọ́n ṣe mú nìyẹn, wípé ó abuse currency. Èmi ò mọ bí law wa ṣe rí o fẹ́yàn tó bá abuse náírà wa, but èmi wò pé bóyá ìyẹn ó máa fi kọ́ lẹ́kọ̀ọ́ lọ́ ṣe ṣe bẹ́ẹ̀ fún un. Mi ò mọ bí òdiwọ̀n yẹn ṣe fẹ́ rí. Bóyá torí ẹ̀ lọ́ ṣe wò pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fóun, àwọn tó kù náà á kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti má máa ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ lọ́ ṣe ṣe bẹ́ẹ̀.
Mi ò rí ẹ̀ṣẹ̀ kankan, èmi ò rí ẹ̀ṣẹ̀ kankan tó dájú. Bóyá wọ́n mú un nítorí bó ṣe ń múra lèmi rí o, because ìran Yorùbá ló ní owó níná, ká náwó ní party. So mi dẹ̀rù bóyá wọ́n ti kà yẹn sí ẹ̀ṣẹ̀ fún wa, bóyá wọ́n mú un nítorí ìmúra ẹ̀. Tó bá jẹ́ ọ̀rọ̀ owó ni, kò yẹ kó lò tó oṣù 6 ní ibi tó wà yìí. Ìdí ni pé mi ì tí ì rò bóyá wọ́n ti gbé òfin kalẹ̀ pé ká má náwó ní party, and owó níná Yorùbá ni, àṣà Yorùbá ni, Yorùbá ló ní owó níná ní party. Tófin bá wà, tófin yẹn wà, ó dáa kó lọ lò ó, kó dẹ̀ jẹ́ kó kárí, kó má jẹ́ òun nìkan, kó má look like partial. Ìmọ̀ràn tèmi ní fún àwọn tó ń abuse náírà wa ni pé kọ́ àwọn náà, wọ́n ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí. Ẹlòmíì gan tó bá ra nǹkan lọ́wọ́ yín, tí owó yẹn bá dọ̀tí, wọn ò ní gbà. Ẹ̀hẹ́, so ọlọ́lá pọ́n ti tẹ̀ mọ́lẹ̀, àwa kọ́ la dọ̀tí ẹ̀. Ó lè jẹ́ party tó ti ṣà, tó ti tẹ̀ mọ́lẹ̀, tó ti fi nǹkan míì tẹ̀ pa. So kọ́ káwọn náà dẹ́kun ìwà ìbàjẹ́ yẹn sí tó dáa. So bí Bobrisky náà kẹrẹ, kóun náà ṣọ́ra, because so many youth, àwọn ọkùnrin kékeré kékeré gan níbí báyìí tó ti múra bíi tiẹ̀ yẹn tí ò dẹ̀ da. Ìmí àní mọ ọkùnrin yàtọ̀ sí obìnrin, ìwà pálapàla ó ti pọ̀jù. So kó jáwọ́ nínú ẹ̀. There are so many ways tó lè fi make owó láì wọ aṣọ bí obìnrin, kó má corrupt àwọn ọmọ yẹn.
Kò yẹ kí wọ́n gbé Bobrisky o, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Bobrisky ṣèdí àti ọyàn. Tí ò bá ṣe rí pé ta ló invite ẹ̀ dé ibi tó ti fẹ́ lọ gba award? Kò yẹ kó invite ẹ̀, tó wọ́n mọ̀ pé ọkùnrin ní Idris náà, pé ọmọ alájà tún ní pẹ̀lú. Ẹ kè mọ̀ tẹ́lẹ̀ ń pé Bobrisky ọkùnrin ní ó ṣèdí àtọyàn, gbogbo wa ti mọ̀, gbogbo yẹn ti mọ̀. Ó ṣe wá ní pípa tó gbà award lẹ̀ ṣe wá fi EFCC gbé, kò yẹ kó lọ bẹ́ẹ̀. Àwọn Bobrisky náà ya wèrè o. Báwo ni ẹ náà máa ṣèdí àtọyàn ọmọ alájà, àmọ́ ẹsẹ̀ pé wá EFCC gbé kọfù kọfí oṣù 6 kó oṣù 6 tó wà, nítorí ó máa ba ayé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ni tá ò bá bá wí. Báwo ló máa ṣèdí àtọyàn, ó tún wá rí owó Nàìjíríà?
Ọlárẹ̀wájú Idris, ó deserve láti lọ sí prison because ọkùnrin lèmi mọ̀ sí, ọkùnrin ni láti ilẹ̀. Ó dẹ̀ fẹ́ tú iṣẹ́ Ọlọ́run wò ni, ó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin, which is not possible. Irú àwọn èmi ní aṣọ obìnrin, nǹkan nǹkan yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. And number two, I heard about money. Ó ń ṣòwò báṣubàṣu, ó ń náwó bó ṣe wù ú, so ó tó kọ́ran lọ. Èyí á jẹ́ ẹ̀kọ́ fáwọn ọkùnrin tó kù tí wọ́n ń ṣe irú ti Bobrisky. Á jẹ́ lesson fún wọn, wọ́n á lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀.
Ọmọ kan lè rí sọ nínú ọ̀rọ̀ yẹn ni wípé Bobrisky, ọmọkùnrin tó sọra ẹ̀ di ọmọbìnrin, is not a good example to other people because it is not right. Tó ń ṣọyàn, tó ń ṣe ìdí ẹjọ́, àwọn youth tó ń bọ̀, kí ni nǹkan tó fẹ́ kí wọ́n kọ́ látara ẹ̀? So it's not a good example for those people coming, so it's not right. So nǹkan tèmi náà rí bẹ́ẹ̀ ni ó yẹ kó ẹ̀ wọ́n ní tó bá ó yẹ kó jìyà, ó yẹ kó lè jìyà yẹn náà, which is nítorí pé nǹkan tó dáa ní nǹkan tó ṣe. So láti lọ fún no kò ṣe pé ọ̀rọ̀ kókó pààyàn náà, láti lè lọ fún discipline fún kinní yẹn. So it's right for the discipline, ó tó láti lọ fún.
Because what I can just say there is that àwọn kan wà níbi kan tó yẹ pé even ₦100 àwọn ò tí ì rí láti fi jẹun láàárọ̀ yìí. So téèyàn kan wà tó ń waste owó anyhow. So there are some àwọn tó yẹ pé there are some place that you can go tó yẹ pé you can give out that tó yẹ pé a máa rí pé káwọn èèyàn tó yẹ pé wọn ò tí ì jẹun àárọ̀ ká tó wá ní pé oúnjẹ ọ̀sán. So kéèyàn tó máa náwó owó kan anyhow. So k'Ọlọ́run ṣàánú fún wa ní country tá a wà yìí o, k'Ọlọ́run ṣàánú fún wa ni because.
Una good evening, my country people. Na news at 9 I carry come una domot from Wisdom Yard Television. My name na Toyosi Adesina. Make una listen to the koko wey dey inside the tori. Ghana people happy as dem display the crown jewels wey British loot. Maersk react to tori of $600 million agreement with Tinubu. Nigeria Presido don clear the air on top their proposed investment from the logistic company Maersk. Tori bin comot say the deal wey federal government bin announce, Maersk never hear about am. But for statement wey the special assistant to President Bola Tinubu on social media, Dada Olusegun, try clear the air on top wetin happen. E talk say many people don overlook wetin the four government press statement bin talk and no check am with wetin Maersk talk well well, wey cause misinterpretation of both statements. The government statement no talk say signed agreements dey ground. Dis dey come after tori spread say Maersk no sabi anything about the statement wey federal government put outside say Bola Ahmed Tinubu bin secure $600 million investment from the company. Looted artifact from the Ashanti Kingdom finally dey on display for Ghana 150 years after British colonizers take dem. Plenty Ghanaians gather for Manhyia Palace Museum for Kumasi, the capital of Ashanti region, to welcome the 32 items wey come back the country. Dis na better day for Ashanti, a day for the black African continent. The spirit we share don come back, Ashanti King Otumfuo Osei Tutu II talk. UK bin only loan the item to Ghana for 3 years. However, dem fit extend the loan. Before I end the tori, make una listen to the koko wey dey inside it again. Ghana people happy as dem display the crown jewels wey British loot. Maersk react to tori of $600 million agreement with Tinubu. Dis na the end of the tori. My name na Toyosi Adesina.
Because what I can just say there is that àwọn kan wà níbi kan tó yẹ pé even ₦100 àwọn ò tí ì rí láti fi jẹun láàárọ̀ yìí. So téèyàn kan wà tó ń waste owó anyhow. So there are some àwọn tó yẹ pé there are some place that you can go tó yẹ pé you can give out that tó yẹ pé a máa rí pé káwọn èèyàn tó yẹ pé wọn ò tí ì jẹun àárọ̀ ká tó wá ní pé oúnjẹ ọ̀sán. So kéèyàn tó máa náwó owó kan anyhow. So k'Ọlọ́run ṣàánú fún wa ní country tá a wà yìí o, k'Ọlọ́run ṣàánú fún wa ni because it is not easy. We are just managing. So èèyàn kan lè wá máa ṣe náírà wa or dollar kó máa ṣe anyhow níbi táwọn èèyàn wà. So ó tọ́ sí fún discipline.
Nǹkan tí mo rò bóyá ó ṣe náà ni pé nǹkan tá a mọ̀ pé ó ṣe, wọ́n ní ó ń náwó, ó ń misuse owó yẹn, pé ó ń ná anyhow, owó tí àwọn míì ò tí ì rí, tó yẹ pé ẹlòmíì gan pàápàá tó bá jẹ́ díẹ̀ lásán ló rí inú owó yẹn, inú ẹ̀ máa dùn, ó mú owó yẹn, ó ń ná anyhow. And àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀ pọ̀ náà, but ó dà pé nǹkan tó fi sí prison nìyẹn. But kó ṣáà jọ̀ọ́ ṣá, kó bá wa dáríjì, kó filẹ̀. Wọ́n máa sọ fún náà ni, wọ́n máa warn ẹ̀ ni. Tó bá dẹ̀ ti warn ẹ̀, òun náà ní ṣe bẹ́ẹ̀.
Bá jẹ́ lọ́kùn lójú tèmi o, èmi ò rí bóyá ó yẹ kó fi sí prison o, torí pé kí ni nǹkan tó ṣe náà kò ṣe pé bóyá èèyàn lè ṣe tó bá wà lọ́wọ́ èèyàn, kó tó bá wùyàn nìyàn lè ṣe. So òun ló fi ṣe. So èèyàn dẹ̀ lè sọ pé torí pé ó ṣe ń sìn kí wọ́n wá fi sí prison. Bó dẹ̀ ṣe wù wọ́n lọ́jọ́ lè ṣe lè dájọ́, àmọ́ kó ṣáà má dájọ́ ọkú fún ṣá. Ká bá sọ náà, ká sọ lọ náà, ká sọ bọ̀ kó dáa, àmọ́ ńgbà tó ti ṣe, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, èèyàn náà máa filẹ̀ náà ni. Gbogbo wa náà kẹ̀rẹ̀, ọ̀run náà la máa ti jìyà, kò ṣe ní ayé, ọ̀run náà ni. So ká ó fìdájọ́ sọ́wọ́ Ọlọ́run Ọba.
Afternoon, good evening, wherever you're watching WITV. It's another edition of News Review. I am Odunayo Adelere, and with me in the studio this morning I have
Toyosi Adeshina is my name.
You're welcome to today's edition.
Thank you.
Thanks to all our viewers out there for always staying tuned, for always wanting to see Wisdom Yard Online TV. We say a very big thank you to you. And our sponsor still remains Nokpa Herbals and King Victor Nigeria Enterprises. We say a very big thank you to you because in this economy it is not even easy.
Seriously.
But we are saying a very big thank you to you for always staying through, for always coming through for us. You know, I also want to appreciate the CEO of this company, Prince, the person of Prince Dr. Noah Adeleke Oshin, popularly known as Ajala Kusangba, all transformer for boys and girls whose lives are in darkness. We say very big thank you to you, sir. Thank you so much. You know how we did on this show? We bring to you news that made it to the top. We go on a short commercial break. When we come back, we'll discuss anyone we feel we should discuss. But we will not be the only one discussing it. You can also drop your comments in the comment section while we discuss together. So without wasting much of our time, minimum wage, that's on Punch newspaper. Federal government labor talks deadlocked. NLC defends 615,000 naira demand. DSTV hike, lawyer to paste restraining order at MultiChoice office. No Nigerian will work under inhuman conditions again, Senate President. Federal government gives fresh condition for gas license. And on Vanguard newspaper we have bank closed 2 million accounts over BVN, NIN, others. May Day, Labour gives federal government May 31st deadline on minimum wage. May Day, governors promise better working conditions, pay rise for workers. On Daily Post newspaper, we have explosion. Nigerian government gives fresh requirement for gas firm license. 35% salary increase, not minimum wage, labor. These are the news that made it to the top today. Let's go on a short commercial break. When we come back, we continue from where we stopped. Don't go nowhere. Stay tuned. We'll be right back.
To the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa, we always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Herbal Mixture, your family's best bet.
With Nokpa, healthy living is guaranteed for me and my family.
Nokpa for management of power.
In the heart of Nigeria's bustling markets, where the sights, sounds, and smells overwhelm the senses. But in the midst of chaos, there shines a beacon of hope. King Victor Nigeria Enterprises, where convenience meets tranquility and shopping becomes a pleasure. Join countless others who have discovered the joy of shopping at King Victor Nigeria Enterprises. At King Victor Nigeria Enterprises, we understand the importance of providing our customers with the highest quality products at affordable prices.
Here at King Victor Nigeria Enterprises, customer satisfaction is our top priority. We're always here to help you find exactly what you need.
Whether you're stocking up for the week ahead or grabbing a last-minute item for tonight's dinner, King Victor Nigeria Enterprises has everything you need to keep your home running smoothly.
You're welcome back from that short commercial break. That's our sponsors, Nokpa Herbals and King Victor Nigeria Enterprises. Nokpa Herbals deals with Nokpa Herbal Mixture, Abako, Abo Tonic, Abba Bitters, Abba Flusher, Abba Energy Powder. That is what Nokpa deals with. You can send a DM or call the number 07010108549. Again, 07010108549. While King Victor Nigeria Enterprises deals with foodstuffs and distance is not a barrier. While their shop is located at number 2 Awolowo Market, Makun Shagam, back in Ogun State. So you can just call them, make your order, and theirs is to deliver. So without wasting much of our time, the first thing I have, no Nigerian will work under inhuman conditions again, Senate President. That's Godswill Akpabio. The Senate President, Godswill Akpabio, has assured Nigerian workers that the National Assembly and the executive arm of government will work collaboratively to give them a living wage and better working conditions. The Senate President declared that no Nigerian worker will again be allowed to work under inhuman conditions. We will do everything to give you the best because you deserve the best. It is better said Than done. Like, these things are always sweet for them to say. I don't know. Is it just to come out so that we will actually know that you actually exist in the House of Assembly or House of Senate? I don't even know where you even belong to.
They don't want to be just a figure like in the Senate House. So that's why he felt like, oh, as the president of the Senate, he has to come outside and say something.
Why not shut your mouth if you don't know what to say? It was the same person that came, I'm sorry, it was the same person that came the last time that a token has been sent into our bank account. We go and go and rest. When he saw that Nigerians begin to drag him, he came out like, that was not what I said. I said a token of prayer has been sent to I don't understand. Who sends prayer as a token?
Well, you just have to say that oh, there's going to be an enabling environment for Nigerians, for workers, for Nigerian workers to live and to work, that they are working towards making them live in a better condition. So therefore, we are looking forward to what you have to do, Mr. Senate President Godswill Akpabio. We are looking forward to their next move.
I just pray you're looking forward will not be looking forward for.
I'm not the only one looking forward to that.
Me, I'm not. I will not.
All the Nigerian workers too. He's the one that gave assurance to them.
Okay. He made the declaration in a statement on Wednesday by a special advisor on media and publicity, Eseme Eyibo, to congratulate the workers as they commemorate the 2024 May Day. That's Workers' Day. That was yesterday. Akpabio, in the message, extolled the sterling qualities that stood out to the Nigerian workers, saying a Nigerian worker is noted for his patriotism, hard work, resilience, and dedication to duty. So you know we actually do all these things. Yet, you deprive us of what we are supposed to, our basic amenities, we don't have it. Salaries, you refuse to even increase the salaries.
This particular man, there was a video then whereby he was making, in the House of Senate, he was making jest of the poor, like saying, "Let the poor breathe." Like he was mimicking the president.
Yes.
And using that to embarrass or to, let me say, to embarrass Nigerians.
He was making jest.
So like for him Yes, he was making jest of them. I was not like, "Ah, this man, for him to have done that then, so he just had to come out in a way that people would be like, oh, this man is for Nigerian workers." Not only that, he also has his own motive too.
All these people that are in the government parastatal, you see them, they will come out this morning and use their mouth to misyearn and all that. At evening time, you see them come out, that is not what I actually mean. Why not clear what you actually meant immediately you said that thing? Like this minister for power, electricity, Adebayo Adelabu, when he came out and said no Nigerians deserve to have freezer in their house. Like, the long that was not what I meant. Why did you not defend what you said immediately?
You know, the thing is, any words that come out from your mouth is just like an egg.
Yes.
Once it's broken like this, it has gone.
You can actually defend what you said immediately.
These people, anytime they are talking, they don't know the gravity of what they are saying, forgetting that they hold a post or they head a post, they head a office. So, and for them to just have come out to say something like that, I'm very sure for them to be regretting that, oh, they shouldn't have said that. Probably some other people call their attention to it that, oh, as a Senate president, you're not supposed to be saying this.
You know what
And that was the mistake he made then, saying, token has been sent to your account, kiriko, kiriko, something like that.
What I'm trying to say in essence is that for every word you say, if it is, okay, now let me assume I misyearned just now.
Okay.
And I cleared the air. By the time anybody wants to make reference to what I said, you know, it was immediately I made that mistake. It was immediately I corrected it. But for them, you come out in the morning, you misyarn. You just opened your mouth without processing it in your CPU and just say something. Then you now come back in the night or the following morning telling me that that was not what I meant. Why did you not clear it immediately?
But this one that he said, he's not saying that he misyarned or anything.
I am not saying he Me, I'm telling you that I misyarned.
He's saying the right thing.
Because in 24 hours,
Well, that's your own point of view.
I am happy to be associated with the Nigerian workers in the last more than 25 years, and I can attest to the fact that everywhere you go, the Nigerian worker spirit resonates profoundly. Speaking on this year's theme of for Workers' Day, ensuring safety and health at work in a changing climate, Akpabio promised that the National Assembly under his leadership was more than committed to ensuring the best working conditions for the Nigerian workers. The Senate President reiterated that the theme for this year's celebration was at and in tune with international best practices, assuring that Nigerians, excuse me, Nigerians would not be left behind.
Yeah, we just hope so.
If they actually do good for us, if they actually do good for us, I don't think Nigerians should still have a mind of saying we want to japa. I don't think I should even think. Okay, now the Labour NLC actually demanding for 615,000 naira per month.
Do you think they'll be able to do that?
That one cannot work because there are some other things that need to be put in places, not attending to Labour Congress alone.
When we get there, Oh, When we get there, we'll cross it. This one says, May Day, governors promise better working conditions, pay rise for workers. Akpabio is saying it on behalf of all because they sit in Abuja. But now governors are coming from each state to say they are promising better working conditions, pay rise for workers. This the body says, yesterday, governors commended workers on their resilience and promised to prioritize their welfare and ensure better working conditions, including a pay rise. The governors spoke as the labor leaders, the Christian Association of Nigeria, CAN, and other stakeholders urged the government and their employers to prioritize workers' welfare and address their numerous challenges. This one says, and that's for Lagos, here we in Lagos. It says, "I'll pay new minimum wage to Lagos workers, Sanwo-Olu." Was it 2 weeks ago that news? I think I was, were you the one I asked the news review with? I was telling you that there's no smoke without fire. I think it was.
You were saying it.
That I tell it. No, they wouldn't just have come outside to say Sanwo-Olu said he's going to pay 70,000 naira if there was not like something you've not heard or something like related to it.
similar To that.
Now, Sanwo-Olu is coming out to say he will pay new minimum wage to Lagos workers.
This one, I think, is attesting it that, oh, he's going to pay the new minimum wage, not that one that some other people just try to.
Me, I'm trying to tell you that if they did not hear all this, there is no smoke without fire. I can't just come outside now and say, then Governor Sanwo-Olu said he wants to, if I have not heard something related to it. It's just that we make a lot of mistakes. This thing that these people are still planning, you should let them come outside to say it themselves instead of coming out to help them say it. In Lagos State, Governor Babajide Sanwo-Olu assured workers in the state that his administration will implement a new minimum wage approved by the federal government. Sanwo-Olu committed in response to the demands of the Nigerian Labour Congress, NLC, and Trade Union Congress, TUC, during the Workers' Day celebration held at Mobolaji Johnson Arena, Onikan, Lagos. The governor, while speaking on the current fuel scarcity, advised Lagos residents against panic buying and storage of petrol, saying the federal government and the major stakeholders in the oil sector were working round the clock to address the problem. Honestly, I really wish these people will actually work for all this. Same thing as Lucky Aiyedatiwa, that's for Ondo State, and same thing for Kaduna State. All of them are coming out, say Cross River, all of them are coming out to say they would actually increase both in Kebbi and some other parts of the country, Anambra and so. I just see all these people will actually stay true to what they're actually promising the.
Yeah, and for these governors to have come out to give that assurance to every workers in their states, we just beg them and urge you, governors, that you should please be a man of your word. Like, no, make sure you fulfill everything that concerns Nigerian workers, because you have given the assurance now. So, and they are expecting more from you as the head of the state.
More. Because it is one thing to say, it is another thing to fulfill. It is always good, sweet to say in Nigeria, but it's difficult to fulfill when it comes to fulfilling their promises.
That is why I'm urging them to be a talk and do. Like, they talk and they have to fulfill it.
All right, the last but not the least, this one says 35% salary increase, not minimum wage, labor. Oh, the Association of Senior Civil Servants of Nigeria, ASCSN, has clarified that the 25% and 35% increase in worker salaries announced by the federal government is not the minimum wage. The president of the association, Mr. Tommy Okon, clarified while fielding questions from newsmen on Wednesday in Abuja. Okon, who is also the vice president of the TUC, said that the approval of the salary increase was to close the salary gap that existed in some ministries, departments, and agencies. Other sectors have benefited from these increases. It is only the core federal civil service. So it is a good development, no doubt, but the people need to be informed. Some even saw it as if the government had ambushed the labor unions and then come out with unilaterally to increase the minimum wage at that moment, whereas it is not the minimum wage. The minimum wage is ongoing. What the government did was to correct some gaps that existed among the pay of those in the sector listed, he said. So for those that were happy yesterday when Bola Ahmed Tinubu, the president of the Federal Republic of Nigeria, came out to say we increased 25
It was not even the one that said it.
It was federal government.
It was federal government. I think it was the minister for works, I think, that said it.
Wait, sorry.
Because as at yesterday, the news I saw was that.
Before you continue, I'm sorry for continuing.
Can the Minister for Works actually come outside alone to actually declare?
He's going to take that name, the federal government. But as at yesterday, there was news that till now, President Bola Ahmed Tinubu has never said anything concerning Workers' Day. Till now. So it was not the one that said what we are saying directly.
Happy Workers' Day.
He didn't say, it was the minister that said it. He has never said anything since yesterday.
Okon said the clarification was important for the generality of workers and the masses at large because the salary increase was to bridge the wage gap in the civil service. Now reported that the federal government on Tuesday announced an increase of between 25% and 35% salary of civil servants on the remaining six consolidated salary structures. They included Consolidated Public Service Salary Structures, that's COM PSS, Consolidated Research and Allied Institution Salary Structure, CONRISE, and Consolidated Police Salary Structure, COMPOS, that's Police Department, and the paramilitary salary also, and the Intelligence Community Salary Structure, and the Armed Forces Salary Structure. So they've now actually announced the new minimum wage. But now the Labour Party came out to say they are giving the federal government till May 31st to actually increase the salary. I can't remember. I think if I'm to count 1, 2, 3, if I'm not mistaken, please, if I'm mistaken, you can actually draw me back. I think this will be the fifth time the Labour Congress will actually be giving the federal government.
Let me just say, like, NLC, they've just turned the whole thing to a game.
They are just mockery of themselves.
So they are just Like, seriously, like, the steps you are taking, you don't stand on it, don't stand on your words. And who are you deceiving?
Indirectly, you are telling me that May 31st, if federal government do not increase the salary to 615,000 naira, you are going to embark on another strike, abi? Don't worry, they play. All right, we've come to the end of News Review today. Do not forget to follow us on all our social media platforms, on our Facebook, on our YouTube, on our X account, on our TikTok, on our Instagram, at Wisdom Yard Online TV. And thanks to all our viewers out there, our sponsor, Nokpa Avos and King Victor Nigeria Enterprises, and also our CEO in person of Prince Dr. Noah Adeleke Oshin. We say a very big thank you to you all.
Thank you.
I remain my humble self, Odunayo Adelere. Thank you for joining me in the studio today.
It's a pleasure. Thank you.
Till we come again on your screen, be happy and be good.
Bye. What up, what up, my people? It's your girl again, TLC Additional. Welcome to Wisdom Yard Television, and this is Street Gas Goes. As you know, it is another episode. And on today's episode of Street Gas Goes, I'm going to be asking Nigerians, what is that thing, the stupid thing they've ever done for the sake of love, be it relationship or in friendship? I want them to share their experience with me. Let's go, guys, and have fun. Good afternoon, bro.
Good afternoon.
In just 30 seconds, I want you to share your experience with us. Like, what is the stupid thing you have ever done for love?
The thing is that the guy I was dating before, yeah, I bet it was close. So my grandma used to, I live with my grandma then, so my grandma used to collect weekly, like monthly allowance. So I, from the monthly allowance, I just like transfer 10K for her.
So you took from your grandma's money to your girlfriend?
But I deleted the alert.
Really?
Yeah.
So that your girlfriend, are you guys still together?
No, no, no.
No.
Wow. I like to have friends a lot, but at the end of the day, it's all is just disaster. Like, I can do good things for my friend. At the end of the day, they will just go at my back like backstabber, like, you understand. So since then, I just stopped to follow all my friend or to be with a ladies. I prefer to be with guy more than to be with ladies.
So the thing you regretted now is that they betrayed you.
They betrayed me a lot.
Wow.
Ah, the stupid I've never done is giving my girlfriend my school fees to buy frontal hair. Like that, sha.
So like you have to give your girlfriend your school fee to buy frontal hair.
Yes.
Wow.
Yes.
After that, she later break up with me, so I was in pain. I feel the pain so much.
But did you not tell her that you have to use your own school fee to give her money to buy frontal?
Yes.
You told her?
I told her, yes.
So what did she say?
She said nothing concern her about it.
Wow.
That I'm the one that love her, so something like that, sha.
All right, thank you very much.
Ah, mi ò lọ far o. Like, I left when I was in secondary school.
Okay.
I left school. Like, I stay alone in secondary school, so I left to Lagos State just to go and meet a man, and the man is not even worthy of that. Yeah.
So why did you not decide that, okay, you want to go and meet a man, or like you later realized that?
Because I was in love then, I was crazy. Like, I never, like, I don't know that it's very, very stupid. Like, I'm not supposed to do that. But now, if it's not very, very important, no man can even just come without a tangible reason or, yeah.
All right, now thank you very much for your time.
My name is Lawal, funny underscore JB on Instagram. Omo, that one go far o.
Okay, tell me.
Omo, I don do things for love wey be say me sef I dey later regret am, wey be say I no fit do am again.
Like what?
E get one, like my ex abi, my ex-girlfriend. Yeah. There was a time that she was sick. So that time, and I have to pay my school fees too. So money like some school, so I had to use my school fees to pay her.
Like, Seriously, so you had to use your own school fee for your girlfriend to pay her own school fee?
That time, e no pay me o. To take care of her health now, take her to the hospital. So that time, the thing never pay me. So when the thing later pay me, be say the girl tell me say, like when we broke up, Yeah.
Breakfast?
She now tell me that wetin you don do for me before, you know those kind of thing.
Chai.
So e just pay me say, ah, omo, e go far.
You have forgotten what you sacrificed for her.
Many things like that, you understand?
Wow.
Like even e get sometimes be say I don go return clothes for where they dey sell clothes before, give her the money. Like she really needs the money. So I feel like this
Like your own clothes, you had to return it for cash and give it to
I bought that clothes the same day. So she had a problem that day, and I feel like, omo, wetin I fit do for this girl? So I had to go and return the clothes to the boutique. So they returned my money and I gave it to her. So everything like that. When we broke up, she just tell me say, kí ló ti ṣe fún mi? You know those kind say, ah, wetin you don do for me before? Àwọn ẹgbẹ́ ẹ ló ń ra mọ́tò fóbìnrin. Say
Women, why are we like this? Ah.
Women bad o, women. They no be help them.
So the new relationship you are into now, like, are you doing the same thing for the girlfriend?
Nah, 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 nah. I'm just trying my best, like being on the scale of 50-50. So I'll do small, I'll leave small.
You don't want to chop another breakfast?
Bro, I don't want to be like that.
All right, thank you very much for your time. Welcome back, guys. You've heard it and you've seen it. Omo, things are really happening for the sake of love. Ah, oh my God, I think I've done something like that before, but I'm not gonna cast myself. Well, if you think you have done something worse than that for the sake of love, you can as well drop your contribution in the comment section. Or you want to tell me you've not done anything like that, you don't have to lie here. Don't lie. Like, drop your comments in the comment section, and don't forget to tell a friend to tell a friend to share and follow up on Wisdom Yard Online TV. I remain your girl, Toyosi Adesina, and thanks to our sponsor, Nopa Ava Mixture.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbogbò, ètò lórí Wisdom Yard Online TV ní òkú sẹ́lẹ́gbẹ̀. Ẹwà ọmọ tó nà ọmọ pa ọmọ tó nà ọmọ jù, òun ni ètò orí Wisdom Yard Online TV. Lásìkò yìí, ó ti pẹ́ táwọn èèyàn ti ń dà wá láàmú pé ìgbà wo la fẹ́ gbé ẹni yìí wá, àwọn fẹ́ rí ẹni, àwọn fẹ́ bẹ́ ẹni yìí pàdé. Àà, you know, ẹ mọ̀ náà bá ṣe máa ṣe lórí ètò wa, a ní nǹkan méjì ju ká ṣe kí ni ká fún yín ní nǹkan tẹ́ béèrè lórí ètò yín lásìkò yìí. A mú ìyá wa, ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, ẹni tí gbogbo aráàlú ń fẹ́, Mama No Network. Ẹ mọ̀ náà bẹ́ẹ̀ ṣe béèrè tiwa ní pé kí ni ká fún yín. Màmá wa, ẹ bá kí àwọn aráalé.
Mummy G.O, ẹ jọ̀ọ́, torí ọlọ́mí ìbẹ́ ní kọ̀kọ́ jà nínú church o. Tábà ní tó fẹ́ jọ sùn yìí lọ́lọ́pàá mọ́ mi.
Ẹ bá wa kí àwọn aráalé, àwọn aráalé tí ń retí, ẹ bá wa kí wọn.
Láyé láyé, mi ò lè bẹ́ anybody jà torí kíni, lórí ọ̀rọ̀ kíni yẹn?
Mo ò ní kẹ́ bẹ́ẹ̀ nìkan kan, ẹ bá wa kí wọn, ẹ bá wa kí wọn. Ẹ bá wa kí àwọn aráalé.
Òhò, nǹkan tẹ́ ẹ sọ ń béèrè lọ́mí ni pé ṣé mo ká Bible? Mo ká Bible mi dédé.
Ẹ bá wa kí àwọn ará ilé, ẹ bá wa kí àwọn ará ilé wọn, àwọn tó ń dúró tó fẹ́ wò yìí, ẹ bá wa kí wọn.
Èmi wà pé kò tẹ́ ẹ sọ ni.
Nǹkan tí mo sọ yìí.
Ẹ kú lé làǹkárá lè ṣe dáadáa lábá ẹ̀yin fans mi ṣe wà pa.
Ẹ ti gbọ́, wọ́n ní ẹ̀yin fans wọn ṣé dáadáa lẹ wà, ṣe wà pa. Èmi náà wọ́n pé gbogbo yín wà pa. Ẹ̀yin tẹ́ ti ń jókòó, tẹ́ tí wọ́n pẹ́ fẹ́ mọ ẹni tó ń jẹ́ No Network gangan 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 lásìkò yìí, ẹ má worry, àwa máa fún yín ni. Ẹ mọ̀ pé Yorùbá sọ pé ìgbóná gbòòrò làjọ pọ̀lọ́, tó bá ti tutù tán, a kò sádùn kankan bẹ́ẹ̀ mo máa lè tó lásìkò yìí. Màmá wa, àwọn ìbéèrè kan wà tí àwọn aráalé fẹ́ mọ̀ ìdáhùn sí. Wọ́n ti ní àwọn ìbéèrè yẹn, ó ti ń kan wọ́n lóminú tó fẹ́ kẹ́ bá wọn fi ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Ṣé ẹ ti ṣetán láti fún wọn láwọn èsì sórí ìbéèrè tán béèrè?
Ẹni pé?
Ṣé ẹ ti ṣetán láti fún wọn ní èsì sí àwọn ìbéèrè tí wọ́n ń béèrè?
Kò sí nǹkan méjì tí mo ń ṣe, torí àwọn fans mi náà ni mo ṣe wà gbòòrò. Ohun táwọn bá bi mí léèrè, mi ṣetán láti dá wọn lóhùn.
Ẹ ti gbọ́ ọ, wọ́n ní nǹkan tẹ́ bá ti bi àwọn léèrè làwọn máa bá yín fi èsì sí. Tó ká bọ́ sórí ìbéèrè kìíní. Wọ́n ní àwọn mọ̀ yìí sí No Network, No Network. Àwọn ò mọ orúkọ yín gangan gangan. Wọ́n fẹ́ kẹ́ bá wọn dá orúkọ yín gangan gangan fáwọn aráalé.
Orúkọ tèmi ni Àtinúkẹ́, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ti mọ̀ sí Mama No Network. Àwọn míì tó máa ń pè mí ní Oskonto, àwọn míì máa ń pè mí ní Mama Lára, àwọn míì ń pè mí ní Etí Kálé. Kò sórúkọ tó pè mí tí mi ò jẹ́ o.
Ẹ ti gbọ́ o. Fún ìbéèrè ẹ̀yin tẹ́ sọ pé ẹ mọ orúkọ wọn, wọ́n láwọn ń jẹ́ Oskonto, àwọn ń jẹ́ Màmá Etí Kálé, Mama No Network, àwọn dẹ̀ tún jẹ́ orúkọ tó bá wù yín kẹ́ pè wọ́n ní gbogbo orúkọ tó ti dá sílẹ̀ yìí. So a ní ká bọ́ sórí abala kejì, èyí tó ṣe gbòógì nínú àwọn ìbéèrè yìí náà. A ní ká bọ́ sórí abala kejì, èyí tó ṣe gbòógì nínú àwọn ìbéèrè yìí. Wọ́n ní báwo ni ẹ ṣe ṣe alábàápàdé orúkọ No Network yẹn gangan gangan?
Stage la lọ ṣe lọ́dún náà lọ́hùn. So torí stage ni àwa fi kọ́ṣẹ́, kò ṣàyè YouTube tá a wà nísìn. So stage tá a wà lọ ṣe yẹn, babaláwo yẹn wá sọ pé nǹkan tóun bá ti sọ ni kí n máa sọ tẹ̀lé òun o. Nǹkan tóun bá sọ pé he, kí n sọ pé he. So bàbá ò tí wàá bẹ̀rẹ̀, kò ì bẹ̀rẹ̀ he yẹn. Kébì mi bàbá sọ pé mi ì tí bẹ̀rẹ̀, kò sí ìyá mi bá ní kò tí bẹ̀rẹ̀, kò tí ìyá àbá ní mi ì tí bẹ̀rẹ̀ sì ṣe ní sùúrù, àní sì ní sùúrù náà. Mo kàn ní pé nínú hall yẹn everybody pariwo. So láti ìgbà ni mo ti bẹ̀rẹ̀ inú network.
Ẹ ti gbọ́ o, wọ́n ní lórí stage, àwọn ò tí ì bẹ̀rẹ̀ eré gbogbo kìíní yìí, orí stage bàbá sọ pé kọ́ sọ pé é, àwọn sọ pé nǹkan mi, ibi tí wọ́n ti gbé orúkọ No Network jáde nìyẹn. Mo lérò pé ẹ̀yin olólùfẹ́ wọn ń gbádùn ètò yìí. Ètò náà ni pẹ̀lú Mama No Network ní Wisdom Yard Online TV. Ká sáré lọ orí ìbéèrè kẹta. Wọ́n nínú gbogbo ipa tó wà nínú eré òṣèré, kí ló dé tó fi wá jẹ́ pé No Network yẹn gangan gangan lẹ wá yàn láàyò?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tọ́lọ́run bá ti sọ ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ náà ni. Kò ń ṣe pé mo déédéé yàn láàyò. Ọlọ́run sọ pé ibi tóun ti fẹ́ gbàgbé mi jáde nìyẹn. Then mo dẹ̀ wá wò pé wọ́n fine woman pọ̀, fine girl pọ̀, inú àwọn àtàrí ẹ̀ fine, a gbọ́dọ̀ máa ṣe role fine girl. A ṣe wò pé ká ṣe, Ọlọ́run dẹ̀ sọ́dọ̀ tọmọ wa.
Ẹ̀yin lẹ́yìn rò pé ẹ̀ fine o, ọmọ tó lọ ọmọ pa. So nǹkan tó jẹ́ kẹ́ máa ṣe ẹ̀tẹ̀ máa kó ipa No Network nínú eré nìyẹn, pé kẹ́yìn ṣe nǹkan tó yàtọ̀ sí nǹkan àwọn ṣe.
Comedy, sí ti gbogbo èèyàn.
Tó ìbéèrè kan tó wá ṣe pàtàkì, tó ṣe kókó, tó ń wo àwọn olólùfẹ́ yín láti mọ̀, torí wọ́n nífẹ̀ẹ́ bọ́ ṣe máa ń rí yín, bọ́ ṣe máa bẹ́yìn máa ń dẹ́rìn pa wọ́n, tẹ́ máa ń pa wọ́n lẹ́rìn. Wọ́n wá fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ ti lọ́kọ mìíràn?
Ẹ ṣé gbogbo ẹ̀yin fans mi, ẹ ṣáà ti mọ̀ pé bọ́kọ bá kọ nínú ọkọ náà la máa padà fẹ́. Bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà wọn ní bí ẹnìkan bá da fáànù, ẹnìkan náà ló máa kọ. Lóòótọ́ ni, kò sí rọ́ńbẹ́.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún àwọn olólùfẹ́ yín nísìnyí pé ẹ ti fẹ́ ẹlòmíràn, ẹ ò sí pẹ̀lú ọkọ yín táwọn èèyàn mọ̀ yẹn mọ́.
Irọ́ ò, rárá o, mo ti fẹ́ lòmíì o.
Ṣe ti gbọ́? Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé wọ́n sì wà ní ọ̀dọ̀ ọkọ wọn tó ń fẹ́ tẹ́lẹ̀, wọ́n láwọn ti kúrò, àwọn ti wà ní ọ̀dọ̀ ẹlòmíràn, ọ̀dọ̀ ayọ̀ yín.
Mi ì sí bẹ́ẹ̀ o. Mi ì sí bẹ́ẹ̀ o. Yes, ẹ ti mọ̀.
Ọlọ́run á ṣe iṣẹ́ Wọ́n ti dárúkọ wọn fún wa o, Mr.
Mr. Tolúwa ni. Tolúwa ni.
Ọlọ́run á ṣe lórí ara yín kalẹ̀.
Àmín, àmín.
Tó mẹ́ẹ̀ká béèrè ìbéèrè kan tó tún ṣe gbòógì jù. Kí ló mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan gangan? Kí lẹ wò ní pé ẹ kọ̀ jí pé ẹ kọ̀ pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé, kí ló mú yín ṣe?
Kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé. Tí lè rí Ọlọ́run bá fẹ́ ṣe náà, ibì kan lè máa.
Mú yín bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan gangan? Kí lẹ wò ní pé ẹ kọ̀ jí pé ẹ kọ̀ pé kíní yìí ló fẹ́ mú mi ṣe eré orí ìtàgé, kí ló mú yín ṣe?
Kì í ṣe pé mo dédé jí pé mo fẹ́ ṣeré orí ìtàgé. Tí ìlérí Ọlọ́run bá fẹ́ ṣe náà, ibì kan lèèyàn máa ti gbà. Ọmọ ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́ tíátà ní agbègbè Ṣómólú, Kálẹ̀wá Theatre Group, ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ wípé ó máa ń ó láì kó máa jó kọ́ṣọ́rá kìíní káàkiri. So wá pè mí gbà yẹn pé, "Ah, ẹ Kúdí, tó wá bá wa jó kàtẹ́jọ kò tí tó tẹ̀ fi ń wà lára nìyí tí ẹ máa fojú sí tíátà yìí náà, orin kó wá kọ́ orin kó dẹ̀ máa jó wá ní àwọn orin báwo kí n máa jó báwo. Ó ní kí sáà máa lọ sí rehearsal wọn. So láti ibi tí mo ti lọ sí rehearsal náà ni mo ti bẹ̀rẹ̀.
So rehearsal ló gbé yín dé ìdèrè orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń lọ rehearsal yẹn, ẹ̀yin náà wá ń.
Bí mo ṣe wá lọ yẹn, mo wá ní interest nínú ẹ̀, but ẹni tó jẹ́ kí n ní interest gọ́gọ́gọ́gọ́, òun náà lòrìṣà bùnmi, torí máa sọ always, mo sọ pé bí àǹtí ṣe máa ń sùn jàlá ń gbà yẹn, pé èmi náà fẹ́ máa sùn jàlá. Ìjàlá yẹn ló wà lọ́kàn mi, kì í ṣe comedy o. Bọ̀ wọ́n á sọ fún mi pé wọ́n máa ń bí mọ́yàn ni, àfi kó jẹ́ pé ọmọ eléegun àbọ̀mọ olóòṣà kan òun ló ní ìjàlá yẹn, pé so kì í ṣe kó máa dédé kọ́ ìjàlá, wọ́n máa ń bí mọ́yàn ní ìdílé, ó máa wá jẹ́ bí ìdílé èèyàn ṣá. So.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ pé kí lédè tẹ̀ ẹ ṣe ṣe bí Òrìṣàbùnmi ṣe ṣe bọ̀, ẹ ti dáhùn ẹ̀ mọ́ ìbéèrè pé wọn ò bí wọn yín.
Bí mọ́ mi.
Ọ̀nà tẹ́yìn yín náà dà. Adẹ́rìn-pọ̀ṣónú, kò sí bí inú èèyàn ṣe lè di tó tó bá ti gbóhùn yín báyìí, àbúkọ́ máa rẹ́rìn.
Ọlọ́run ni o.
Ẹ jẹ́ ká bọ́ sábala tó tún kàn. Eré wo gangan lẹ ṣe tó gbé yín jáde gbangba? Eré tẹ ṣe táwọn èèyàn fi mọ̀ yín pé ẹni yìí No Network.
Eré tí mo kọ́kọ́ ṣe No Network inú ẹ̀ náà ni Aginjù Ìbẹ̀rù. Tọ́pẹ́ ló ṣe, Tọ́pẹ́ Gbẹ̀jì ló ní eré yẹn. So nígbà tí mo ṣe ń gbà yẹn, mo máa make up tẹ́lẹ̀, máa fa àlà mẹ́ta sójú. So woman kan wá rí mi pé, "Ah, woman yìí, ó dà pé àǹtí mo rí nínú fíìmù Aginjù Ìbẹ̀rù náà wípé ẹ̀dẹ̀ kọlà mẹ́ta, wáyé tẹ́ fi kọlà, ẹ má kọlà, ẹ lo face yín." Bí woman yẹn ṣe bá mi sọ lọ́jọ́ náà nìyẹn. So láti inú Aginjù Ìbẹ̀rù yẹn láti wá lọ ṣe àmọye àwọn fíìmù bíi Baba NEPA, Mr Teacher, tàwa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó tó di pé láti wá pàdé mi ní location, kó wá sọ wípé kí wọ́n bá wọn ṣe Lagos to Benin. So Lagos to Benin yẹn, nínú ẹ̀ nínú Network tí wá jáde, tí Esalom ló tà, tó wá fi No Network yẹn polówó pé trend.
Lọ́rọ̀ kan nísìnyí, Lagos to Benin ló gbé yín já gbangba.
Yes.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ń gbádùn ètò pẹ̀lú Mama No Network. Wọ́n ní Lagos to Benin ló gbé àwọn já gbangba. Àwọn ti ṣeré Aginjù Ìbẹ̀rù, Mr Teacher lóríṣiríṣi kó tó di pé wọ́n bá Mr Latin pàdé, wọ́n wá ṣe Lagos to Benin, èyí tó gbé wọn já gbangba tí gbogbo yín fi mọ Mama No Network lónìí. Mo lérò pé ẹ̀ ń bá wa ká lọ. Ètò yín ni o, àdé àwọn gbajúmọ̀ lóríṣiríṣi lórí Wisdom Yard Online TV. Ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè kan tó ṣe yàtọ̀ sí ipa Mama No Network nínú eré mi tẹ̀ ti ṣe iṣẹ́ tí kópa míì nínú eré mi yàtọ̀ sí Mama No Network. Yàtọ̀ sí ipa Mama No Network nínú eré mi tẹ̀ ti ṣe iṣẹ́ tí kópa míì nínú eré mi yàtọ̀ sí Mama No Network.
Kí tó ṣe No Network, mo máa ń ṣe normal role tó kì í ṣe. Látà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe No Network yẹn, àwọn fans mi wá pọ̀. Látà tí mo wá lọ ṣe record kan, Adùnláyé Mi, tó jẹ́ ti tèmi, orin ni mo wá lọ ṣe. So but mi fi mo kàn ṣe short No Network inú ẹ̀. So gbà tó orin yẹn wá jáde, àwọn fans mi sọ pé àwọn ò fẹ́, wípé No Network yẹn gangan gangan òun ni àwọn fẹ́, pé màmá sẹ́ni tètè ẹ̀ bá di ṣó tún lè gbọ́rọ̀ mọ́. So láti bẹ̀rẹ̀ mo ti bẹ̀rẹ̀.
Àwọn fans ń ṣá pẹ̀lú èèyàn tó jẹ́
Àwọn ni o, àwọn ni o, àwọn ni o.
Yàtọ̀ sí No Network, kò tún sí role mìíràn No Network náà.
Tó kò No Network yẹn náà kò wá sí role tí mi lè fi ṣe o. Ẹni tí tẹ́ bá fẹ́ kí n fi ṣe pẹ̀lú No Network yẹn, màá ṣe o. Ah, ah, dáadáa. Àìmọye àwọn tá a ti ṣolówó nú ẹ, àìmọye àwọn tá a ti irú fíìmù kan sì ẹ, bọ̀dá Yínká ló ṣe, Yínká Quadri ló ṣe ọkọ mi nínú ẹ̀, ìyàwó olówó dẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀. So ta rẹ̀ pé táìsì ẹ̀ ní àgbélébù nígbà tó yàn lówó lọ́wọ́, tó ṣe gbogbo ẹ̀, tó bímọ, tó yẹ pé ọ̀tọ̀ ní gbogbo báwọn ẹbí àwọn ọ̀rẹ́ ṣe ń wò sí pé, "Ah, báwo ni wọ́n ṣe máa lówó lọ́wọ́ tó máa lọ fẹ́ àdìtí pẹ̀lú gbogbo owó tó ní?" So tí ẹ̀ díẹ̀ ìyá àgbélébù. So fún Ṣadé lónà àtijọ́ ṣe náà bẹ́ẹ̀ tó ṣọkọ mi bẹ́ẹ̀.
Nǹkan tẹ̀ sọ fáwọn olólùfẹ́ yìí nísìnyí pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe No Network, ẹ lè ṣolówó.
Kò sí role tí mi kò sí role tí mi ṣe.
ẹ lè ṣe ìyá, kò sí nǹkan tẹ̀ lè
À ń ṣe ìyá, à ń ṣe nọ́ọ̀sì, à ń ṣe. Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé nọ́ọ̀sì la ṣe, tó bá ní ká lọ má bẹ́ wá, a lè lọ mú sírin, a lè lọ gbé kan wá, a lè sọ bá ní ká fún àwọn patient ní abẹ́rẹ́ malaria, a lè gbé tì.
Ẹ ti ń gbọ́ o, ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ o.
So ẹ má ràn mí lábẹ́rẹ́ wọ̀nyí.
Ẹ má ràn Màmá No Network lọ mú abẹ́rẹ́ wa o. Tẹ bá béèrè abẹ́rẹ́ typhoid, tó lọ fún lábẹ́rẹ́ tún.
Abẹ́rẹ́ ewu ni.
Ẹ̀yin lẹ́wà ọ̀yọ́ lẹ́wà o. Tó ó kọ ìbéèrè kan tí ó ń kọ àwọn olólùfẹ́ yín lóminú.
Ó ti yá.
Ẹnì ṣẹlẹ̀.
Ṣe ti ṣe tán láti dá wọn lóhùn? Wọ́n ló ti pé ẹ̀mẹ́ta tẹ́ ti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ọdún tàwa yìí nìkan ni.
Nínú ọdún tá a wà ní 2020, báwo lè ṣe ṣe? Ọ̀nà wo lẹ gbé gbà?
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀.
Torí pẹ̀lú bí 2022 yìí ṣe rí yìí.
Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Nígbà tó fún wa London lákọ̀ọ́kọ́, ó tún yà tún lọ nílẹ̀ kejì, àti wá lọ sí Kenya bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ má wádìí àbájọ olótù, òótọ́ Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yìí torí bẹ́ẹ̀ ṣe ń follow mi, tẹ́ ń share, tẹ́ ń like, òun náà lèmi fi ń rìnrìn àjò. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gbogbo ìgbà tẹ́ wá lọ sí àwọn ibẹ̀ yẹn, ṣé ẹ kọ̀ lọ sinmi ni àbí ẹ lọ ṣiṣẹ́ àbí kí lẹ lọ ṣe lọ́hùn gan?
No.
Ó wà àwọn ará ilé kan mọ̀ nǹkan tẹ́ lọ.
Nígbà tí mo lọ sí Canada, àgbà yẹn ni mo ya Canada Network, but nígbà tí mo wá lọ sí London, àwọn skit lórí ní sí skit yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ní London. Ìgbà tẹ́ wá lọ Kenya ńkọ́?
So ṣe pálọ̀ Ìgbà tá a lọ sí Kenya yẹn, a lọ just for holiday.
Cash boy, ẹ ti gbọ́, all work and no play ni màmá ló network ṣe o. Ọdẹ sọ fún yín, ẹni bá máa ẹ má wádìí àbájọ, ẹni bá wò ṣẹ́jú akàn apẹ́ létí omi. Nǹkan tí màmá network sọ yẹn.
Ọlọ́run ló dá. Ọlọ́run ló dára.
Gbogbo nǹkan tẹ̀ ń rí ìwọ́n lọ́lọ́run ló ń ṣe, kò ń ṣèyàn.
Ọlọ́run ló dára. Bẹ́ẹ̀ ni.
Tó màmá wa, láàrin ìṣẹ́jú díẹ̀, àkọsáré àwọn olólùfẹ́ yín, wọ́n kàn fẹ́ kẹ́kọ̀ọ́ sáré jù fáwọn láàrin ìṣẹ́jú díẹ̀.
Láyéláyé, mi ò lè kiri ògì torí kí ni?
Mi ò ní kẹ́ kiri ògì.
Ẹ́?
Mo ní kẹ́kọ̀ọ́ sáré bá mi, kẹ́kọ̀ọ́ sáré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí eré orí ìtàgé, kẹ́kọ̀ọ́ sáré jù fún wọn díẹ̀.
Ẹ fẹ́ fún fẹ́ǹsì?
Mi ò fún fẹ́ǹsì, kò sẹ́ni, kò tiẹ̀ sí fẹ́ǹsì nígbà tẹ́nì kankan fẹ́ fò, ẹ kọ̀ bá jù fún wọn.
Láyéláyé, mi ò lè búyà anybody. Nígbà tí wọ́n bá sọ kí n búyà àwọn aráalé, kí lẹ fẹ́ kọ́ máa sọ?
Mi ò sọ pé kẹ́ búyẹ̀ anybody. Mo ní pé àwọn aráalé wọ́n ń wò yín, wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣe eré díẹ̀, eré eré eré.
Mọ́mí yìí bímọ, ọkùnrin àbóbìnrin?
Eré, ìyá mi ò bímọ. Eré kẹ́ bá a ṣe fáwọn olólùfẹ́ yín díẹ̀, àwọn tó ń wò yín, tó ń wò yín nílé, ẹ ṣeré fún wọn díẹ̀.
Láyéláyé, mi mú gíláàsì wà bíbá mo ṣe máa lo gíláàsì torí kí ni?
Gbàrà àdúgbò ni wọ́n mọ̀ pa jẹun. Mo lè sọ fún wẹ̀rẹ̀ tí yóò bá gbá kà fún mi kọ́mọ̀ ń fa bọ́dé òun rè bí ìgbà sàrà àyọ tó lúwa rẹ̀ ẹlòmíì tó bá wọlé bí ìgbà tó lẹ̀ ní nǹkan kan tí ń sin ni.
Ẹ̀sùn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́. Ta lè sàrà yọ sílẹ̀ lónìí? Tó bọ́ dáadáa.
Bá mi dáadáa. Ó ga o.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, mo kí yín o. Orúkọ tèmi ni Bùkọ́lá Omídínà, tí gbogbo èèyàn mọ̀ sí BB. Mi ń ṣe àkọ́fẹ́ ìyàwó Bàbá Sùwé o, mi ì dẹ̀ ń ṣe àárín. Èmi ni àfẹ́gbẹ̀yìn tí mo gbẹ̀yìn nínú ilé ẹ̀. Ṣe rí, Bàbá Sùwé jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń fi obìnrin ẹ̀ bá èèyàn ṣeré. Kódà gan tí ọmọ tó bí tó jẹ́ ọkùnrin tó bá ń rìn ní àsìkò tí ìyàwó ẹ̀ wà nù yàrá, ó máa lè síta ni.
Wọ́n ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gbà dẹ.
Ìdúró gbà kòkò ní ìdúró gbà dé, wèrè ní wèrè ní ọ.
Wọ́n ti sì kòkò, àwọn ti sì dẹ. Ṣé kébì ọwọ́ gbé idẹ lé ọ lọ kó o gbé kòkò lé lọ́wọ́, kí n gbé ìkòkò kí kòkò ọfọ́ lulẹ̀, kí wọ́n wá mú dẹ kó máa fi sí é lójú mi? O ti rí dìdìrì bí tọ̀dọ̀ rẹ. Ojú mi rán máa tó wọlé lọ́hùn torí ẹ tí òbí rú ẹ ní olè mọ́rú ẹ ní tọ́jú. Wàláì, bọ́ ọba lọ sí mú wọn ó sì lẹ́bẹ̀. Bọ́ba ilé gbé mọ́ ọmọ pé kẹ́ni mú. Wọ́n lù ọ́ dẹ̀.
Kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré. Is a kind of man tó jẹ́ pé tí ó bá wà lọ́wọ́ ẹ̀, á jẹ́ kẹ́ mọ̀ pé ó wà lọ́wọ́ òun, á ṣe fún yín níwọ̀nba nǹkan tó ní agbára. Kò dẹ̀ kì í ṣe nǹkan tó yẹ pé àwòó pé ah, kí ni ẹ́, kí ló jẹ́. Kò kì í ṣe àwọn ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Èyí tèmi mọ̀ o, kò ṣe mí bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣe pé bóyá ńgbà tó sick la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship wa. Kí Ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́dùn ní, kó bá mi fọ̀run kẹ́dùn ní. Ní ìgbà tí èmi àti ẹ̀ kọ́kọ́ wà ta break, ìgbà tí mo máa padà rí Dùnní ló jẹ́ kí n padà rí Bàbá Sùwé pó sick nílé ọ̀rẹ́ wọn tó ń pè ní Vice Aláfẹ́. Dùnní ló lọ gba certificate ńbẹ̀ lọ́dọ̀ Aláfẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi. Ibẹ̀ ni mo ti wá jókòó náà, wá sọ pé press ń bọ̀, press ń bọ̀ náà, pé press wo ló ń bọ̀.
Nígbà tí mo máa bojú ẹ̀yìn, mo rí pé òun ni. Omi bọ́ lójú mi with the situation of the condition tí mo rí yẹn. Ah, omi bọ́ ní ojú mi, mo sun ẹkún. Ultra wà ń bẹ̀, Abíọ́dún ó wà ń bẹ̀. Ultra ló wá ń sọ fún mi pé, "Àǹtí, ẹ má sun ẹkún mọ́, nǹkan tí Press nídìí ni ẹni tó máa tọ́jú ẹ̀." Mo ní ló le tó yìí. Bí mo ṣe tún padà wọlé lọ, mo rí ọ̀rẹ́ wọn tó ń pè ní Aláfẹ́ yẹn. Aláfẹ́ náà ń sọ fún mi pé, "Bíbí, má ké, ẹni tó máa bá wọn tọ́jú ẹ̀ làwọn ń wá." Mo dẹ̀ ní ké, mo ní èmi kọ́ ni máa tọ́jú ẹ̀, Ọlọ́run ló máa bá mi tọ́jú ẹ̀, kí Ọlọ́run ọba kó ràn mí lọ́wọ́ láti ṣe. Kì í ṣe ọkùnrin tó ń ta obìnrin nu o, torí pé everybody náà ló mọ̀ pé bí Press ṣe wà yẹn, kò fi obìnrin ẹ̀ báyàn ṣeré. Mo rántí ijọ́ ta wà nínú pálọ̀, ó ṣe nǹkan kan bí mi nínú, mo wá lọ sísàlẹ̀, mo lọ jókòó sí pálọ̀ sàlẹ̀. Nígbà tí màá padà gùnkè, ó ní bo ni mo ti ń bọ̀? Mo ní mo ń bọ̀ láti pálọ̀ sàlẹ̀. Pálọ̀ sàlẹ̀? Ó ní pálọ̀ sàlẹ̀ wọ́n ti wà bí yàrá dírẹ́fà. Ah, inú bí mi ń jọ yẹn pé akíló ti ẹ̀dẹ̀ wá dé, ara ẹ̀dẹ̀ gbóná débi pé wàá tún máa bá dírẹ́fà jowú ni. Èmi ò lọ yàrá dírẹ́fà o. Sílẹ̀ kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré. It's not kind of man tó yẹ pé máa wò ó pé kí lobìnrin jẹ́, kò ń ṣe o. Ní tèmi o, ó cherish àwọn ìyàwó ẹ̀, ó cherish obìnrin, ó dẹ̀ cherish ẹni tó gbé sínú ilé, pé èèyàn ń tọ́jú èèyàn, ó ń gbìyànjú níwọ̀nba nǹkan tágbára ẹ̀ ká. Gbogbo ìgbà tán wà nínú àárẹ̀, èmi pẹ̀lú wọn jọ wà for 24 hours ni. Kódà gan, kì í ṣègbà tí ó ṣe àárẹ̀ láti bẹ̀rẹ̀ ìfẹ́ wa, a ti wà kó tó di pé wọ́n ṣe àárẹ̀. A kàn ní break láàrin yẹn ni, ṣùgbọ́n àwọn kan ló tún gbé wa padà tá tún pàdé tí mo rí wọn nínú àárẹ̀ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé àdín. Ṣẹ́rí gbogbo test àyẹ̀wò tí wọ́n ṣe fún Bàbá Sùwé ní hospital, kò sí traces of pé cocaine bẹ́ mọ́nú bẹ̀. Kódà gan, tó ṣe l'Amẹ́ríkà, gbogbo ẹ̀ pátá ó wà lọ́wọ́ mi nínú ilé. Kò sí traces pé wọ́n sọ pé cocaine bẹ́ mọ́ nínú. Oríṣiríṣi náà la gbọ́, ṣùgbọ́n ta ló fẹ́ sọ nígbà tí wọ́n pè pé, "Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí?" Kò sí nǹkan tó jọ pé cocaine bẹ́ mọ́nú o. Test go carry out. Kódà gan, agbọ́pọ́nà sọ pé àwọn ìjọba fún ní owó kan tọ́nikọ́ fún wọn, ò fún ní anything. A rí àwọn woman rights tí wọ́n pè mí láti Àbújá pé ká máa bọ̀ ní Àbújá, pé àwọn máa fight owó yẹn jáde. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe nígbà tí ààrẹ ní support wa pé ká lọ síbẹ̀? Àdẹ̀fẹ́ jẹ́ àfẹ́ṣẹ́ ìjọba, kó má dàbí pé àwa la tún dá wàhálà alẹ̀. Kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ cocaine bẹ́ẹ̀ o. Kò dẹ̀ sí nǹkan tó jọ pé ìjọba fún ní owó kankan nígbà yẹn. Ní ìgbà tí a ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn náà ní aṣọ gbogbo wa. Yorùbá náà ló sọ pé ènìyàn láṣọ mi. Ṣó ti yé? Àwọn èèyàn tí a rí ní àkókò yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nídìí iṣẹ́ tíátà tí wọ́n dìde sí wa. Ṣùgbọ́n bí tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, òun ni ọ̀dọ̀ Kọ́lá Olóòtú. Ibẹ̀ la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Bàdẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bí Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run gbà fún wa, kó tó di pé àwọn èèyàn wa náà nídìí iṣẹ́ orí ìtàgé wọ́n dìde lọ́tún lọ́sì láti ràn wá lọ́wọ́, láti pe àwọn èèyàn ńláńlá láti ràn wá ní ọwọ́, àwọn bíi Báyọ̀wá, àwọn bíi Yomi Fábíyì, àwọn bíi Thompson Ẹlẹ́ṣọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn la rí ní àkókò yẹn tí wọ́n dúró tì wá. Àwọn bíi Latin, àwọn nígbẹ́ president Tampan, àwọn náà wá, àwọn ọ̀gá Jídé Kòsọ́kọ́, ọ̀gá Bello, gbogbo wọn báyẹn, Ṣokotí, every one of them ni wọ́n dìde láti gbé wa lọ sí LUTH ní time yẹn. Wọ́n bá wa pé Minister of Health, tí Minister of Health sọ pé kí àwọn president wa kó máa gbé wọn lọ sí LUTH ńgbà yẹn. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí LUTH, wọ́n tọ́jú wọn, wọ́n rí ìtọ́jú lọ́hùn o. Gbogbo wọn náà dúró fún wa. Ó tó kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣòtìyé, èmi ní ìgbàgbọ́ pé àsìkò ọpẹ́ yẹn tó bá tó, gbogbo àná la máa dúpẹ́ lọ́wọ́ wọn. Mò ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá ní ìgbà yẹn, tó dúró ti Bàbá Sùwé, tó dúró tì í gẹ́gẹ́ bí èèyàn wípé àwọn ready láti pé kí ẹ̀mí ẹ̀ má sọnù ní àsìkò yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tí wọ́n dìde, ẹ̀mí ò sọnù. Ṣùgbọ́n Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà, kò sí agbára ta fẹ́ sà. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó bá wa nu iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀. Ihun tí wọ́n ń jẹ lájùlé ọ̀run, òun ni kó máa bá wọn jẹ, torí ta bá ní má jẹ kòló, wọ́n á jẹ kinní kan tí ò bá sóúnjẹ míì ńkọ́? Gẹ́gẹ́ bí òwe tóun náà máa ń pa, gbogbo ohun tó bá ń jẹ lájùlé ọ̀run, òun ni kó máa jẹ. Kọ́lọ́run bá kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ilé àti ọ̀nà tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa dá wọn sí. Àwọn ọmọ ẹ̀, kọ́lọ́run ṣe wọ́n ní ọ̀kan, kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn, kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn, kó má di pé ìgbà tí bàbá wọn lọ tán ni àìdè àìyedè ń wà láàrin wọn. Kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó dá wọn sí tọmọtọmọ wọn. Kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Iléeṣẹ́ Wisdom, ètò tẹ́ gbé kalẹ̀ yára pé ètò tó ṣe àwọn ní Àwọn òṣèré ní àǹfààní ni. A dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ Wisdom, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo ìdáwọ́lé yín tẹ́ fi gbé iléeṣẹ́ náà sókè á túbọ̀ máa gbèrú sí i. Ọlọ́run á bá wa dúró tì yín o, Wisdom o.
Orúkọ mi ni Saheed Ògúngbè. Mo lè sọ pé ọmọ bíbí bàbá ni mí torí pé ọmọ ọmọ lèmi. So tí bá sọ pé ọmọ bíbí inú bàbá náà, mi ò tí ì jayò pa. Àwọn ọ̀rọ̀ nípa Bàbá Ògúngbè pọ̀, ṣùgbọ́n èyí tí àwa bá nígbà táwa dé òun làwa lè sọ. Nígbà ayé, mo lè sọ pé nígbà tí Ìrèké Oníbùdó ni àwa dé sí. So àìmọye nǹkan ribiribi tán ti ṣe síwájú kó tó di pàrọ̀ tó dé, ṣùgbọ́n èyí táwa ní àsìkò tiwa yẹn, àsìkò Ìrèké Oníbùdó ṣá. A gbọ́ nínú ìtàn gbà yẹn pé àwọn ló ṣe iyo iyo sàmàǹgè, igbá funfun, àṣírí bàbá àbèjì, lọ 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 bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Adẹ̀túgbọ́n nínú ìtàn náà pé wọ́n tún ṣe ìtàn Lísàbí. Mo lè fi ọgbẹ́nu sọ pé lágbàáyé pátápátá, bàbá wà ní ipò kẹta. Bàbá wa Ògúndé, mo rí pé àwọn jẹ́ ní àkọ́kọ́ nígbà yẹn, àti bàbá wa àwọn Olùmẹ̀gbọ́n, bàbá ló wà ní ipò kẹta. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé àbúrò lè lówó lọ́wọ́ jẹ̀gbọ́n lọ, ìyẹn ò sọ pé kó dọ̀tí ẹ̀gbọ́n ẹ̀. So ìyàtọ̀ kan tó wà níbẹ̀ ni pé òkìkí bàbá tàn dáadáa ní àsìkò yẹn. Lẹ́yìn ìgbà tí bàbá Ògúndé fi ayé lẹ̀ tán, ó tàn ju ti àwọn tó kù lọ. Bàbá jẹ́ kó yé wa pé Àyìnlá Olùmẹ̀gbọ́n ó ṣọ̀gá àwọn. Nǹkan tí mo mọ̀ nípa bàbá ni pé iṣẹ́ àkọ́kọ́ ṣe wọn ní jíǹjí ayé wọn ní gbẹ́nàgbẹ́nà. Láàárín ẹ̀ṣà, ẹ mọ̀, choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni lórí iṣẹ́ tó bá ń ṣe. Òbí lè wò pé ọmọ yìí lọ kọ́ṣẹ́ báyìí, iṣẹ́ lè tó máa hun ọmọ nínú ọ̀tọ̀ bọ̀. Bàbá consider àwọn òbí wọn according to bó mo gbọ́ ọ̀rọ̀ yẹn, bí mo gbọ́ tọ̀ yẹn. Nípasẹ̀ pé wọ́n lọ síbi iṣẹ́ gbẹ́nàgbẹ́nà yẹn, wọ́n tún ṣe kòǹgẹ́ tíátà yìí láàárín yẹn. Bọ̀ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ gùn, ṣùgbọ́n iṣẹ́ àkọ́kọ́ ayé wọn gbẹ́nàgbẹ́nà ni. Ẹ kọ́ṣẹ́ ni pé bàbá fẹ́yàwó tó pọ̀ lóòótọ́, wọ́n fẹ́yàwó tó pọ̀, ṣùgbọ́n nígbà táwa gbọ́jú, àwọn ìyàwó tí àwa lè kà tó jẹ́ ìyàwó tó wà nílé, mo lè sọ pé 16, tó jẹ́ àwọn tí a mọ̀ pé ìyá alágbájáre, ìyá alágbájáre, ìyá alágbájáre. Èmi sọ àwọn tó ti lọ o, àwa náà mọ̀ pa pọ̀ a pọ̀ to the extent pé àwa àdára mọ̀ tán, a tún máa ń bára fọ wàhálà ń gbòòrò ń gbà mí pé ọmọ ta ní ọmọ lágbájá, ṣé o mọ̀ pé báyìí báyìí ló jẹ́ ni. So a pọ̀, bọ̀ ìyàwó táwa gbọ́jú mọ̀, àwa mọ̀ 16. Tí a bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá, bí bàbá ṣe nínú ọ̀rọ̀ sísọ, bàbá jẹ́ ọkọ lòlò, bọ̀ tó bá tẹnu mọ́ orin, òun wọn máa jẹ́ àgèrè. Ṣe bá sọ̀kò tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ yẹn, bàbá ní kinní kan tó máa ń ṣe ń gbà ayé wọn táyì nílé kàbí àjàsà. Bàbá lè ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta thousand láàárín 15 minutes, ìdọ̀tí ẹyọ kan ò dẹ̀ sí ń bẹ̀ yẹn. So àwa kà sí ẹ̀fẹ̀. So láàárín ẹ̀ náà, comedy kan là máa fi ń ṣe pé ah, lọ́bí yàtọ̀ bá fi kọ̀ fẹ́ mú wọn ṣeré, ah, akin akin jẹ́ bẹ́ẹ̀ yóò dọ̀tí tó wà níbí. So ní ìta fi jókòó yìí, wọ́n lè ṣe lẹ́ẹ̀mẹ́ mílíọ̀nù akọ́ máa ṣe báyìí tó wá ní kílẹ̀ anídọ̀tí wà ń bẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan kan bẹ̀. So n tó wá bí yẹn kò yé mi, ṣùgbọ́n àwọn nǹkan tí ẹ̀ pọ̀, àwọn nǹkan pọ̀ wàláì. Bàbá ń sọ fún wa ńgbà yẹn pé òun máa pé 100 years láyé. So àwọn náà máa lò bí ẹ̀fẹ̀ pé ah, 100 years báwo, ṣé wọ́n fẹ́ ká máa sáì sóòrùn ní kankan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá bí ẹ̀fẹ̀. Ṣùgbọ́n tí bá pọ́n 100 lẹ́nu, tẹ́ bá pa mí, ẹ̀yẹ́ mọ́ mi máa lè ní wọ́n á sọ bẹ́ẹ̀. Wọ́n ní tẹ́ bá fẹ́ pa mí, ẹ gba sìgá àtàlábùkún lọ́wọ́ mi. Àwa kà sẹ́fẹ̀, àwa náà dẹ́ gbà lóòótọ́ pé dáa tó bá yẹ kí bẹ́ẹ̀ ni àní jẹ́ kẹ́ fojú kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké tí wọ́n lè ránṣẹ́ lọ́rùn tó lè rán sìgá, àdẹ̀ káwọn ọmọ dọ́dọ̀ wọn ní pé bóyá ẹ̀fẹ̀ la fi ń ṣe. Ó pọ́jọ́ keje ní bàbá jáde láyé. Ó padà wá ń dùn àwa náà pé ah, àbádẹ́ tí wàá kú fi bàbá ilé ẹ̀kọ́ máa kájọ máa ṣe fàájì bàbá yìí máa ń ṣe. Torí mo máa pé 100 years láyé yẹn, ó common gan, ó máa ń common ní ọ̀rọ̀ gan, a máa ń kà sí ọ̀rọ̀. Á sọ̀rọ̀ ṣẹ́dẹ́ ní bàbá tó bá sọ̀rọ̀ kan láàárín èní pé ah, tó bá wò wò wò, tó bá di bàbá yìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀, ẹ̀ máa kàkà ṣeré o, nǹkan yẹn máa ṣẹlẹ̀ bọ̀, ọkàn á ti kó lórí ẹ̀ pé lágbájá sọ báyìí. So ní ò jẹ́ káwa ka ọ̀rọ̀ wọn yẹn kún pé tó bá ti 100 years láyé, late Christopher Akintola Ògúngbè, inú ilé tí ó gbé tó fi filẹ̀ ṣaṣọ bóra rè.
Orúkọ tèmi ni Michael Ògúngbè. Ọmọ ọmọ ni mo jẹ́, ọmọ bíbí inú ọmọ Táyé Lolú Èjìrẹ́ tó jẹ́ ìbejì inú ọmọ Ògúngbè òun lèmi jẹ́. Setman inú iṣẹ́ orí ìtàgé òun níṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ tiwa ni pé kásẹ̀tì fún wọn, ká dẹ̀ bọ́ sẹ́gbẹ́ kan kí wọ́n yà. So iṣẹ́ tiwa nìyẹn. Ọ̀dọ̀ bàbá tó bí mi lọ́mọ, torí ẹ̀gbọ́n ìyá mi tí wọ́n pè ní first born ọmọ bíbí inú Ògúngbè, ọ̀dọ̀ wọn ni mo ti kọ́. Ìmọ̀ràn tí èmi máa ní fáwọn ọ̀dọ́ ni pé iṣẹ́ tó ní kálukú bá mú láti ilẹ̀ ọjọ́ ẹ̀, òun ni kó tẹra mọ́. Iṣẹ́ tèmi mú láàárọ̀ ọjọ́ mi, òun ni mo tẹra mọ́. Torí kò tún ṣe setman kan ṣo náà ni mo tún ṣe.
Mo tún market àwọn cassette because bóyá èèyàn kan ṣe fíìmù jáde, mo lè rà á lọ́wọ́ ẹnìyẹn, kí n ṣe mass dubbing, kémi náà ṣe kí ni, kí n máa tà jáde síta fúnra mi.
Èmi jẹ́ ìkànnù ìyàwó bàbá. Àwọn àgbààgbà tó ń ṣáájú mẹ́ta ti kú nù wọn. Ìyá Gani, ìyá Rísí, méjèèjì wọ́n ti kú. Ìyá Ṣẹ́gun yẹn náà ti kú, ó di mẹ́rin tó ti kú. Ibi báyìí jẹ́ ilé tèmi, ilé bàbá mi níbí báyìí. Ó ti pẹ́ tán ti bẹ̀rẹ̀ orin kémi tó fẹ́ wọn. Kò sí wàhálà o, torí bàbá láìkẹ́ ọmọ, ó dẹ̀ láìkẹ́ àwa ìyàwó, kò ń jẹ́ kó pọ̀n síbì kan. Tán bá jí lóru báyìí, wọ́n á mú tọ́ọ̀ṣì wọn wo gbogbo àwọn ọmọ káríkárí. Wọ́n láìkẹ́ ọmọ gan-an. Tán bá dẹ̀ fẹ́ travel, wọ́n á ní tọ́mọ ẹ bá ti gbóná o, ẹ gbé lọ sílé Olúṣeun níjẹ̀bú Òde. Bá ṣe ń ṣe nìyẹn. Tán bá dẹ̀ di parí oṣù àbí tán bá dé, wọ́n á sanwó. Àwọn tán ṣeré fúngbà yẹn, Decca Record náà jẹ́, òyìnbó ni wọ́n. Wọ́n wà ní, ó dàbí pé Sábó náà wà ní Èkó, ibẹ̀ náà wà. Gbà tán kúrò lábẹ́ wọn, àwọn wá ṣe Star Record, àwọn pẹ̀lú Ike Dairo, ọjọ́ wà ní Star Record. Rẹ́kọ̀dù tiwọn ní Star Record náà dẹ̀ fi ṣe, náà ṣe Star Record tiwọn, label wọn yẹn náà ló gbẹ̀yìn, torí gbogbo àwọn tó bá ṣiṣẹ́ yẹn, ìgbà tó Ọlọ́run dẹ̀ ti ṣe, tọ́lọ́run ti gbọ́wọ́ wọn sókè, wọ́n wá dá tiwọn lẹ̀, Star Record. Rẹ́kọ̀dù tó gbórúkọ wọn jáde pọ̀. Ìtó gbé jáde jù ní Iná Ti Ràn, ẹ fetí síbí, ẹ bẹ̀rẹ̀, ẹ mújó, iná ràn, iná ràn, ẹ sì díwúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́ súnmọ́ mi, dákun dákun bèbí mi, kò rotate pátápátá. Wọ́n ṣe fúnra wọn ní Star Record nìyẹn. Ṣẹ́rí tí mo ní Decca Record yẹn, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe rẹ́kọ̀dù Iná Ràn sí tí wọ́n gangan ní Star Record, ibẹ̀ náà ṣe rẹ́kọ̀dù yẹn sí. Wọ́n wá ní ṣọ́ọ̀bù ní Èbúté Mẹ́ta, 88 Griffith Street, lÉbúté Mẹ́ta lẹ́kọ̀ọ́. Àjàó Òru wọ́n jọ wà, Wáìkè Àjàdí ìyẹn náà ti wà, gbogbo àwọn bàbá Yusuf náà wà, Àká wà. Gbàtí bàbá tí Àká pápá ń sìnkú yẹ lẹ́gbàá, bàbá náà lọ ṣeré fún ìyẹn náà fi ṣe rẹ́kọ̀dù pé ẹ ṣàkà ọmọ Láwálé lẹ ọmọ Múrẹ́nikẹ́, ó ṣẹ̀yìndé màmá ọmọ àṣerù ẹ̀ fún àṣẹ ẹnu ògbàròyìn lọ́jọ́ tí mo wí. Brandish náà ń ṣe ló parẹ́ lọ láago Star Lager tọ́ọ̀pù ni wọ́n fi ń ṣọwọ́. Àká ń ṣe gudugudu méje, ọkọ̀ Àbẹ̀kẹ́, ọkọ̀ Ṣàdíà, ọkọ̀ Bílíkì, ọkọ̀ Fàlílà, ìkan ṣoṣo àràbà tí ń mi gbó kìjikìji, Àká ọmọ Láwálé. Ṣe rí Àyìnlá Ọmọwúrà, bó ṣe lágídí tó, tó bá bábà palágbo, ó máa dọ̀bálẹ̀ ni. Ìyẹn ló fi ṣe rẹ́kọ̀dù kan gbà kan pé nínú eré lérè àgbáyé o, Ìṣọ̀lá mo fẹ́ àìjù, ó wà ní rẹ́kọ̀dù ẹ̀. Kì í dé, kì í di ojú ti bàbá pé ẹ èmi náà máa ṣe eré tèmi. Ó bá ti rí wọn báyìí, bàbá mo wà ń bí báyìí o, wọn á dẹ̀dẹ̀ fúnra wọn. Ọmọ bàbá ni tó lórin tó ń kọ́ sìn, orin yẹn kò tiẹ̀ yé èèyàn, kò sọgbọ́n tá a lè rí kọ́ ń bẹ̀, a lè rọgbọ́n kọ́ ń bẹ̀. Orin tó ń ṣe ń sìn, a lè rọgbọ́n kọ́ ń bẹ̀, nítorí ìgbà tí wọ́n ṣe rẹ́kọ̀dù kan ni pé káfowó kọ́ ọmọ níwé ló dáa, ayé ọ̀làjú la wà, ẹ̀kọ́ ní gbọ́mọdé ga, bí o kọ́lé ogún, bí o ra mọ́tò méjì lápapọ̀, láì fowó tọ́mọ síwájú kò bọ́ sí rárá, bówó bá dé káfi tọmọ níwé ló dáa. Ọmọ tí ò bá kàwé lọ́jọ́ iwájú, wàhálà á pọ̀ jù, experience òní sì fún ẹgbẹ́ ẹ̀ ni ó máa sìn, ṣàṣà ni ó máa ṣe dọjọ́ ọkú. Ẹni bímọ kó tọ́ níwé soríire, okùn wọn láti kì í já ló fowó rà dọjọ́ alẹ́ fún. Ọmọ bàbá tó ń ṣe ti di méjì. Nọ́mbà 1 ní Musiliu Ìṣọ̀lá, ọmọlúàbí dẹ̀ ni, ó gbé iṣẹ́ bàbá ẹ̀gá. Wàsíù Adélagúnjá, ìyẹn ń kọ fújì, ó ń kàpàlà, àwọn méjì náà ni. Tí ẹ̀gbọ́n ẹ̀ bá lóde, Musiliu lẹ̀gbọ́n, tó bá lóun ò ráyè, ṣe ló máa pe Làgúnjá pé ibi báyìí o, mi lè ráyè lọ o, iye báyìí náà mú wá gbé fún ni, kò ní yọ ńbẹ̀, adẹ́ni kò lọ ṣe. Tó bá dé, á tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni. Kò sí gbọ́nmi sí omi ò tó. Ìmọ̀ràn tèmi lè gbà wọ́n ni pé Bí ò tiẹ̀ dẹ̀ sí record, kásẹ̀tì ẹ̀ wà, kán tiẹ̀ jókòó nílé wọn jọ́ kan, kán máa gbọ́. Tán bá ń gbọ́ record yẹn, wọ́n á rọ́gbọ́n kan bẹ̀, wọ́n á fi kún tiwọn, wọ́n á fi kan kún kan, á lè dáa. Torí pé ìtàn màmá ní yọ̀dí àrà fẹ́ sán ṣóni nìyẹn. Gbogbo orin bàbá la rọ́gbọ́n kan bẹ̀, gbogbo orin bàbá la rọ́gbọ́n kan bẹ̀. Gbogbo ètò ń gbọ́ yìí sìn, ó dàbí pé gbàtẹ́ eégún jó tó ń gbé kìtì. Ọgbọ́n òun la fẹ́ kọ́ lọ́rọ̀ eégún tó ń gbó kìtì? Gbàtẹ́mi dọ́dọ̀ wọn, record tó ń ṣe ó lé sísì o tí Star Record, Star Record náà ṣe yẹn sí. A lè kọ́ ìtọ́ ti ṣe fún Decca, Decca Record òyìnbó làwọn yẹn. Àdúpẹ́ lọ́wọ́ ilé Wisdom Night Will, lágbára òkèlè ẹ̀ máa lọ, ibẹ̀ ò ní jóná, ẹ̀ní rálágbèdá. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ wà ń bẹ̀, promotion tó dáa náà máa fi wáyé rí. Tí wọ́n bá fi góòlù raṣẹ́ wọn, ẹ̀ní wọ̀ ń bẹ̀. Ọlọ́run sì tọ́jú àwọn ọmọ yín, ẹ̀ní fìkan gbà kan, ẹ̀ní dẹni àrùká. Tẹ ẹ bá lọ sí India, ẹ lọ wòlú ni wọn nítorí ààrẹ gbé yín lọ. Ọ̀là kún fàyà kún ọ̀là wàlá ọ̀là wàlá kọ́ńtà ìlà àbìlà àlẹ́ ilẹ̀ sí.
Ìròyìn ní ṣókí ló ń dé sétí ìgbọ̀nyìn láti lè ṣe Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Daniel Anjorin ní orúkọ ọmọ ọdún 14 tí wọ́n pa ní London, ọlọ́pàá. Irú kílẹ̀ yìí, aláboyún kú mọ́ ayédèrú dókítà lọ́wọ́ lọ́sùn. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé Daniel Anjorin lórúkọ ọmọ ọdún 14 tí wọ́n fi idà olójú méjì gún níbi ìkọlù tó wáyé ní apá àríwá ìlà oòrùn London lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Bancroft ni wọ́n pe Daniel, gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe sọ nínú fọ́tò rẹ̀ tí wọ́n fi síta lọ́sàn-án àná. Ilé ẹ̀kọ́ kan náà ni Daniel àti afurasí tọ́wọ́ tẹ̀ Grace O'Malley Kumar jọ ń lọ. Àwọn alákòóso ilé ẹ̀kọ́ Bancroft, nígbà tí wọ́n ń kẹ́dùn ikú Daniel, wọ́n sọ pé ìwà ìrẹ̀lẹ̀ àti ìwà tútù rẹ̀ yóò máa wà lọ́kàn wa, èyí tí yóò jẹ́ kí a máa fi rántí rẹ̀ títí láé. Bákan náà, The Met, nígbà tí wọ́n gbé ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ síta, ṣàlàyé pé afurasí ọ̀hún kọlu ẹni ọdún 33 kan lásìkò tí ó ń fi bọ́ọ̀lù kọlu dúkìá kan tó wà ní Lian Close. Lẹ́yìn èyí ni wọ́n ló tún kọlu ọkùnrin kan tó fi ọrùn ṣèṣe. Ọkùnrin ẹni ọdún 35 mìíràn tún ní ọgbẹ́ ní apá nínú ilé tó wà nítòsí. Àwọn òṣìṣẹ́ agbófinró méjì ló fi ara pa yánnayànna. Afurasí ẹni ọdún 36 náà ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n rọ́wọ́ tó, lẹ́yìn tó ti gba ìtọ́jú lọ́sibítù nítorí ìpalára tóun náà ní. Àwọn ẹbí àti ọ̀rẹ́ ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn òbí Daniel láti tù wọ́n nínú kúrò nínú ìbànújẹ́ wọn. Ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ ayédèrú dókítà kan, Ládìtì Saheed Tóyìn, lórí ẹ̀sùn pé obìnrin aláboyún kan kú mọ́ lọ lásìkò tó ń gbẹ̀bí fún un. Saheed, ẹni ọdún 32, tó ń gbé ní ojúlé kejì, agbègbè Lákùwé ní ìlú Òrórórùwò nípínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí alákòóso àjọ Civil Defence lọ́ṣun, Dókítà Michael Adaralẹ́wà ṣe wí, akẹ́kọ̀ọ́jáde iléèwé girama ní Saheed. Láti ọdún 6 sẹ́yìn ló sì ti ṣe hospital kan tó ń pè ní Olúwatóyìn Clinic sínú ìlú náà, tó sì tún kọ́ àwọn èèyàn níṣẹ́ dókítà níbẹ̀. Nígbà tó ń ká bòròbòrò, Saheed ṣàlàyé pé lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún yìí ní obìnrin aláboyún náà wá sí hospital òun pẹ̀lú oyún oṣù 9 àti ọ̀sẹ̀ 3. Ó ní obìnrin náà kò lọ fún àyẹ̀wò òrèkóòrè tó ń pè ní antenatal níbi tó kọ́kọ́ forúkọ sílẹ̀ sí, látàrí èdè àìyedè kan tó wáyé láàrin òun àti ọkọ rẹ̀. Saheed fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tó dé ọ̀dọ̀ òun, òun yẹ ìfúnpá rẹ̀ wò, ó sì kéré púpọ̀. Ìdí sì nìyẹn tí òun fi fún lóògùn. Òun sọ fún pé kó padà wá nígbàkúgbà tí ọmọ bá ti mú un. Ó ní lọ́jọ́ 18 oṣù kẹrin, ọmọ bẹ̀rẹ̀ sí ní mú obìnrin yìí, ó sì wá sí ọsibítù òun, ó sì bímọ. Ṣùgbọ́n bó ṣe bímọ tán ni nǹkan yíwọ́, tí òun sì gbé e lọ sí ojúlówó ilé ìwòsàn kan nítòsí. Níbẹ̀ sì ni wọ́n sọ pé ó ti kú kó tó di pé òun gbé débẹ̀. Ìwádìí tún fi hàn pé 5,000 péré ni Saheed máa ń gbà lọ́wọ́ àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ ayédèrú dókítà. Adaralẹ́wà ṣàlàyé pé ìwà Saheed wù ní ìjìyà lábẹ́ abala 302 ìwé òfin ìwà ọ̀daràn ti orílẹ̀-èdè yìí. Ó kìlọ̀ fún àwọn aráàlú láti má ṣe pàǹtí ẹ̀mí wọn sọ́wọ́ àwọn ayédèrú dókítà. Ó sì sọ pẹ̀lú ìdánilójú pé Saheed yóò fojú winá òfin lẹ́yìn ìwádìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà. Daniel Anjorin ní orúkọ ọmọ ọdún 14 tí wọ́n pa ní London, ọlọ́pàá. Irú kílẹ̀ yìí, aláboyún kú mọ́ ayédèrú dókítà lọ́wọ́ lọ́sùn. Èyí ni òpin ìròyìn wa ní ṣókí ti àkókò yìí. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi Ọdún Ayọ̀ Adélérè.
Orúkọ tèmi ni Gbadé Ògúntóyìnbó. Àwọn èèyàn máa ń pè mí ní Aláfẹ́. Àwọn èèyàn kan mọ̀ mí tẹ́lẹ̀ sí Balógun Ọlọ́ta. Ṣé èèyàn kan lè wọ́ bọ́ lórí igi ni? Kò sẹ́ni tí wọ́n bí tó máa tàbí tí ó wà lóde ayé tó máa ní òun wọ̀ bọ́ ni wọn ò bí òun nígbà tí ń ṣe àjọ̀nù. Eléré orí ìtàgé lèmi náà tí àwọn èèyàn mọ̀ sí Balógun Ọlọ́ta bí mo ti sọ lákọ̀ọ́kọ́. Ṣómóyè Olúdọ̀tun òun ni ọ̀gá mi. Kí Ọlọ́run kó fi oríjì, ó ti di ẹni tó ti jẹ́ pé Ọlọ́run. Èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gẹ́gẹ́ bí ẹni tó dá tiẹ̀ sílẹ̀. Èmi àti King Babatunde Omidina, a jẹ́ ọ̀rẹ́, a tún jẹ́ bí ọ̀gá sí ọmọọṣẹ́ lórí oyè. Nígbà tí a máa mọ́ra, a fẹ́ ṣe oyè ẹgbẹ́ ńgbà náà. Ìgbà yẹn èmi ti ń jẹ oyè ní state level káwọn tó dé, àwọn sì wà ní local level ńgbà yẹn. Bí kẹ́kẹ́ yẹn wò pé lórí oyè, mo fìgbà kan jẹ́ ọ̀gá wọn tẹ́lẹ̀. Ńgbà tó yá, wọ́n di ọ̀gá mi nípa láti jẹ́ pé àwọn ni governor, èmi ni treasurer. Ṣùgbọ́n kinní kan ni mo kọ́kọ́ rí inú ọ̀rọ̀ yẹn nígbà tí mo fẹ́ lọ fún treasurer. Ó wá sí àdúgbò mi ní Kòsọ̀fẹ́ local government ni mo wà nígbà yẹn. Ó wá campaign, àwọn local mi wá ní à Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ kíní kan Balógun Ọlọ́ta, ó ṣe ń lọ sí second time o, ó fẹ́ ṣe lọ ṣe treasurer. Ah, ó pèdè kan ní ok, òun ò tí ì ní treasurer, òun ò dẹ̀ wò pé ẹnìkan lọ fún treasurer, ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ yìí bá fẹ́ lọ fún treasurer, ẹni kó kọ́kọ́ lọ ṣe account oyè tó jẹ tẹ́lẹ̀, tọ́wọ́ ẹ̀ bá mọ́, àwọn lè jọ ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá ní kọ́ ní kọ́sẹ̀, ah, òun ò lè bá ṣiṣẹ́. Èmi náà dẹ̀ wo wọ́n bí mi, mo túnra mi bí nígbà tí mo wà lórí oyè, mi ò kówó jẹ, torí nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni tí nígbà tó wá tó stage yẹn, a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ oyè dé. Mo wá ṣe handing over, wọn náà wá gbọ́ngbà tí mo ń ṣe handing over mi, ó wo kinní yẹn náà, ó ní yes, òun lè bẹ́ẹ̀ ní ṣiṣẹ́. A bẹ̀rẹ̀ eré ìje láti dìbò, wọ́n wọlé as a governor, mo wọlé as a treasurer. Bá a ṣe ń béèrè ìje wa bọ̀ nìyẹn títí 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 bá a ṣe wà lórí oyè. Bàbá Sùwé Babátúndé Omíjìnà, ó jẹ́ èèyàn kan tí ò ń ṣe ẹni tó ní ìwọ̀n ọ̀ra mọ́ owó olówó. Tó bá jẹ́ owó tiẹ̀, ó lè ná bó ti wùn, but kì í ná owó ẹgbẹ́ ní ìnákúnà. Ṣárí, ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ ọ̀gá, ọ̀tọ̀ ni pé kéèyàn wò pé ǹjẹ́ mo lè ṣe bí ọ̀gá. Ó ṣe ọ̀gá gẹ́gẹ́ bí olórí àti governor ńgbà yẹn. Àwọn èèyàn kankan wò ńgbà tó fẹ́ lọ, wọ́n campaign against ẹ pé ah, comedian yìí ló máa lọ ṣe olórí nínú ẹgbẹ́ eléyìí, ò lè ṣe kankan, ó kàn máa pa ilé ẹ̀rín ní lórí kinní kan. But ní time yẹn, ó surprise àwọn èèyàn, ó control, kò sí star kan tí ó control, torí pé kí ni, òun náà star ni, àwọn star gbọ́ràn sí lẹ́nu. Tó bá sọ pé ò wá meeting, tó bá dé meeting, ó máa fine ẹ, àwọn èèyàn á dẹ sán immediately. So gbogbo àwọn èèyàn bu ọlá yẹn fún òun náà, dẹ bu ọlá fáwọn èèyàn títí títí àjọ ń bá eré ìje yẹn bọ̀ lórí ẹgbẹ́. Ńgbà tó yá, adébi pé àwọn governors tàbí chairman, gbogbo wọn àjọ ní ẹgbẹ́ kan tá a máa ń lọ bá ṣe nǹkan nìbàdàn ní ilé ìyàwó ẹ̀, Monsurat Omidina, ìyẹn Mọ́ládùn. A lọ máa bá ṣe party ńgbà yẹn. Later, àwa wò pé kí ni ká ṣe náà, gbogbo àwọn tá a máa ń lọ yìí, àwa form ẹgbẹ́, àwa dá club lẹ̀. Ìyẹn la fi pè ní Ashifas Corporate Club 99. Ó ní the first president, Tó wà ń bẹ̀ ńgbà yẹn, nígbà tí wọ́n ti wá bẹ̀rẹ̀ eléyìí, èmi àti wọn wá tún close. Àwọn èèyàn kọ́kọ́ ń wo nǹkan kan pé ah, wọ́n máa close, wọ́n ṣe ní close gbàdúrà pé ọwọ́ ẹ̀ lówó ẹgbẹ́ wà nǹkan kan, but àwọn èèyàn mọ kùlẹ̀kùlẹ̀ bẹ̀. Tá a bá lọ sí local government kan, tó bá ná owó sì níyì nígbà tá à ń sọ yìí, tó bá ná 10,000, tó bá tán lówó ọwọ́ ẹ̀, á ní ṣo ní owó treasurer tó wà ń bẹ̀ yẹn? Ń bá ní ah, mo mú owó ẹgbẹ́ díẹ̀ dání, ìyá mi ní five ń bẹ̀. Tí n bá kó five yẹn lé lọ́wọ́, èmi ń gbé ní grammar school, òun sì ń gbé lébùté mẹ́ta, ṣùgbọ́n kò ní jẹ́ kémi wá sí kò dúró, ó máa gbé mi padà sí ilé ẹ̀, ó máa lọ kó 5,000 mi lé mi lọ́wọ́ pé kí n gbà. Kò ní dijọ́ kejì lówó ẹgbẹ́. So kò ó jẹ́ nìkan tó plain tínú ẹ̀ dẹ̀ tí mo rí pé báyìí ni ó lè ṣe wúrọ̀wúrọ̀wúrọ̀ kó bínú sí ẹni ìsìn kankan, but after 5 minutes ó ti tán, kò worry. Èmi àti ẹ̀ náà máa ń jà ńgbà tá a sọ yìí, táwọn èèyàn máa gbọ́ wọn, tá máa pariwo, tá máa pariwo. Ní ọjọ́ kan, à ń jà ní ibi meeting. Nígbà tá a jà tọ́jọ́ kan, mo ní no, mo ní máa resign, I'm resign today. Ó ní o tó bẹ́ẹ̀, o lè resign. Mo ní ah, ó ní gómìnà máa resign, ẹ̀yin ṣe ẹ̀dẹ́ ni láti abroad, ẹ wọ́n ń bi mí léèrè pé mi ìpawó lẹ̀. Mo ní àwọn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní location, ṣé báwọn ọ̀rẹ́ yín ni, àwọn star bíi tiyín ni, ẹ̀yin ò ṣe command treasurer ní mi náà, ẹ̀yẹ ní kí financial secretary lágbà ó pariwo, ó bẹ̀rẹ̀ sí bá mi fa kíní kan. Gbàtà máa parí meeting tá a ṣe tán, gbogbo àṣẹ kíní kan, wọ́n ní ó dáa, ká má bínú, àwọn èèyàn bá wa parí ẹ̀. Nígbà tá a ṣe tán, olóúnjẹ tá a máa ń ra àmàlà lọ́wọ́ ẹ̀, àmàlà yẹn super gan, ó bá ti gbé àmàlà ẹ̀ wá báyìí, bó ṣe dé báyìí ló ṣe lọ́wọ́ ara àmàlà ló sọ pé, "Treasurer, vice mi, àmàlà, àmàlà, àmàlà bí ò ní jẹ àmàlà." Àwọn èèyàn wá ń wò wá pé ó bá ra àmàlà, bó ṣe tẹ àmàlà báyìí àti kó sínú ọ́fíìsì ẹ̀ àti lọ jẹun. Lọ́jọ́ náà mo rántí Abbey Láńre ló wá wọlé wá ní, "Ah ah, ẹ̀yin kọ́ lẹ́ ń pariwo mọ́ra yín tẹ́ ń jà nísìnyí, ẹ tún ti jọ ń jẹun." Ah, àní ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn, àti parí ti meeting tẹgbẹ́, àti bọ́ sí ọ̀rọ̀ tọ̀rẹ́. Ibi oyè yìí láti di ọ̀rẹ́, kì í ṣe pé a mọ́ra láti lẹ̀, but nígbà tó ń wo ọwọ́ mi pé ah, ẹni yìí ṣe bá rìn, tèmi náà wá wọ̀ pé máyìn, ah no, ó plain. Ṣé mo èèyàn lè wà kó má ní àléébù ara ẹ̀ tiẹ̀? Àwọn èèyàn ń gbà míì, ẹlòmíràn sọ pé ah, báwo ló ṣe bá bàbá Sùwé kò mọ́ ni? Èmi ò rí, a máa ń jà, ṣùgbọ́n a máa ń bára wa sọ̀rọ̀. Tí n bá dẹ̀ bá sọ̀rọ̀ báyìí lórí kíní, ó máa gbọ́. Tó bá ti bá mi sọ̀rọ̀, ó máa gbọ́. Títí kan ọ̀rọ̀ lé wa nígbà tí ó máa ń ṣiṣẹ́ ńgbà ayé ẹ̀, irú ilé ta wà yìí, ilé bàbá ẹ̀, bàbá náà la ni wọ́n ti sí ibi ẹ̀rí. Bàbá yẹn ni wọ́n máa ń pè ní kójúfọ́ KTD kálàfíà tara. Suweba like bàbá ẹ̀ gan, bàbá ẹ̀ náà rè, bàbá ẹ̀ náà wà like ẹ̀ gan. Bàbá máa ń jókòó ńgbà yẹn, bàbá lè jókòó sí ibi tó bá wọlé, tó ń bá kó jáde báyìí kíní kan, bàbá máa jọ ń dàpárà àti bàbá ni pé òun ti sanwó location tó fẹ́ lò ó, òun láti sanwó ń bí o, kó tó di pé lọ sọ pé ah, bàbá akẹ́lẹ́ kan ọgbà mi rà ní ẹ máa gbalé yín lọ ní ilé bàbá tó ń lélẹ̀. Wọ́n jọ máa ń dàpárà àti bàbá ẹ̀. But kí Ọlọ́run kó bá wa fi oríjì, kó sì bá wa fi ọ̀run kẹ́. Ṣáré, kò sẹ́ni tó mọ̀ pé lọ́jọ́ máa dé. Ọ̀tọ̀ ní àìsàn, ọ̀tọ̀ ní ikú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí bàbá Sùwé máa lọ, kò yá wèrè, kò sínwín. Lóòótọ́ ó lè rẹ̀ ẹ́, bó o gbà tó rẹ̀ ẹ́ náà, a bá wo dáadáa, ìlú tí ò dáa ni gọ́fìmẹ̀ntì ló pa á. Kò bẹ́ẹ̀ bá ní kí n sọ, màá sọ ní gọ́ọ̀mẹ̀ntì bá gbọ́n wá pé kí ló dé táwọn fi pa. I will tell them pé nǹkan tó jẹ́ kẹ́ tẹ́ fi pa rèé. Òun ni ọ̀rọ̀ gba NDLEA, nǹkan tí ò jẹ tán ní kó wá kù. Tí bá ní kí kàn sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ NDLEA yẹn, tí n bá gbà yín lákòókò. Ní ìgbà tí bàbá Sùwé máa travel lọ sí France, mo wà ní ọ́fíìsì mi ní Ìkẹjà. Wọ́n ti sọ fún mi pé máa gbé òun dé airport, màá lè máa gbé mọ́tò bọ̀.
Mo ní wàá mọ̀ drive, wàá drive mọ́tò ẹ̀ wá sí Ìkẹjà o. Ó náà wá, àwọn àti àbúrò ẹ̀ kan Gbóyèga. Ọjọ́ náà èmi ò tí ì jẹun, mo ra iṣu àti iná African cake yẹn, what do they call it, àkàrà. Aha. Mo tún wá wò lọ́fíìsì mi ńgbà yẹn, mo tún wá mú jug mi, mo ra po tíì sínú ẹ̀. It's just after 6. Ọmọ mo bá mo rìn díẹ̀ láti kọ̀wé pé kí n síra, mo wá wò pé màá máa fi yẹn break. Mo ní láti sáré àpàdé lójú ọ̀nà, àjọ lọ ni, àjọ dé airport, àjọ jẹṣu yẹn ni, àtúnra omi ní airport, àjọ mú àjọṣe kíní ẹ̀ ńgbà tó yẹ pé wẹ́ a dẹ̀ rí pé port of kíní tó ń lọ pé ó dágbére, àdẹ̀júwọ́ pé ok o, bàbá yìí ó ti ṣojú wa lọ, àwọn náà dẹ̀ ń bọ̀ nílé. Ẹ̀kọ́ rẹ̀ gbọ́ pé Bàbá Sùwé ó gbé cocaine. Mo ní cocaine? Ẹni tó kọ́kọ́ bi mí léèrè ọ̀rọ̀ yẹn, máa yẹn pè mí, ìkan nínú àwọn òṣèré tí bá rántí wọn, Adéwálé Ẹlẹ́ṣọ̀, Bàbá Dámì. Wọ́n ní Aláfẹ́, wọ́n máa gbọ́ pé àwọn èèyàn máa ń sọ̀sọ́kúsọ, wọ́n máa ní Túndé wọ́n máa gbé cocaine. Mo ní Bàbá Dámì, ó ní ẹ̀. Mo ní ṣe believe pé ó lè gbé? Mo ní ẹ ti jọ ń ṣọ̀rẹ́ kémi tó wà pẹ̀lú ẹ̀. Ah, ọlọ́run tọrọ ló mà bí mi yìí, ọ̀rọ̀ tó dẹ bí mi yìí mọ̀ lé. Èmi ò believe pé Túndé lè gbé nǹkan kan. Mo ní tí wọ́n bá wá nǹkan kan lára ẹ̀ tàbí tí wọ́n bá wò pé ó gbé, mo ní mi tó believe èèyàn mọ́ láyé mi. Mo ní because mo believe ẹ̀ débi pé kò gbé cocaine. Àwọn èèyàn ní ẹ́. Mo ní yes. Gbogbo everybody tó ń pè mí gba èsì tí mo ń fún ọ nìyẹn. Mo ní kò gbé cocaine. Mo ní ó dàbí ẹni pé kinní bíi set up ni. Ẹ má jẹ́ ń lọ jìnnà ńbẹ̀. Ìyẹn mo fi sọ pé àwọn nígbà tí wọ́n ti wò pé ayẹni wọn ò rí nǹkan kan lára ẹ̀, but Ọlọ́run máa fà wá lé ẹni tó máa mú wa lọ́wọ́ tàbí ẹni tí aṣọ tó ń ṣọ́ ni, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ wọn. Àwọn kan bá ń dá fún yàn, àwọn èèyàn máa wá láti bí ṣubú ni. Ara nǹkan tó fà yẹn ń gbà yẹn nìyẹn. Wọ́n pa àwọn èèyàn kan set up pé yes, a lè ti bí yìí mú. Àdúgbà táwa wá nǹkan lára èèyàn tá a rí, kí ló tá a filẹ̀, kí ló tá a wò pé àwọn kèé máa lọ? Ṣùgbọ́n àwọn oní pépà ń gbà míì náà, àwọn oníwèé ìròyìn, mo remember ń gbà yẹn pépà PM News ìyẹn náà, onísọkúsọ, wọn ò tí ì mọ, wọn ò tí ì sọ kankan, ó ti sáré gbé Bàbá Sùwé ti ya 16 rap o, ó ti ya kinní kan, ó ti ya 20 o, ó ti ṣe kinní kan. So by that time, ẹni tó jẹ́ olórí ní NDLEA tó jọ̀gá wọn, ọwọ́ ẹ̀ bọ́, kò lè sọ anything wọn, torí nígbà tẹ́mi débẹ̀, ó ní no, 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 ó ní daddy máa lọ lé ní ọ̀la. Nígbà tá a máa padà débẹ̀, ó ní ah, ó ní àwọn èèyàn ti ń lọ sọ sínú pépà. Ó ní táwọn bá sọ pé kọ́ máa lọ níṣọ́ náà, sọ pé ìṣe làwọn bò ó torí pé ó jẹ́ star. Ibi tí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ sí wọ́ nìyẹn. Nígbà tí wọ́n wá wò pé ah, ẹni yìí máa jàre àwọn náà, wọ́n bẹ̀rẹ̀ sí gbé káàkiri non flush inú ẹ̀. Nígbà tẹ́ bá lè kí nǹkan bọ́ that comedy tí yóò sọ pé honors Bàbá Sùwé yóò dárúkọ pé náà, ó ní my vagina. Nígbà tó wá sọ pé kí ló ń bó ní, ó náà tún kí kíní kan bọ̀ ní vagina òun. So adájọ́ kan lára rẹ́rìn-ín kóòtù pé Bàbá Sùwé ó tún ṣe comedy ń bí, because kó tó di pé wọ́n lọ sí court final day, ah ah, tó bá rí Bàbá Sùwé gan lára, wàá wò ọmọkùnrin tó ti gbọ́dọ̀ gbọ́dọ̀ délẹ̀, ó tún wá gbogbo irun ẹ̀ wá sẹ́ẹ̀kẹ́ báyìí, gbogbo orí ẹ̀ wá ta, kò tí gẹrun. Àwọn pé yes, àwọn èèyàn wò pé ah, à ń dàpàrà ń jẹ. Mo ní wọ́ ó bẹ́ẹ̀ tà kó máa gbé bí ìjà rè. Mo ní òrí bó ṣe sanra wá kínní kan. Ah, ó ní a bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe yẹ̀yẹ́, but suddenly a máa tún lọ sí court láti pé ah ah, ó dẹ̀ ti wá di tẹ́rẹ́. Kí ló dé? Àwọn NDLEA ń gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé wa sẹ́yìn, àwọn ọlọ́pàá wọn yẹn pé no, ká má bá sọ̀rọ̀, lọ́ọ̀yà má bá sọ̀rọ̀ kíní kan. Lọ́ọ̀yà ló wá sọ fún wọn pé ṣé ẹ mọ tó ń ṣe yín? Òun lọ́ọ̀yà, òun Délé Àtúrù, kó o má bá client òun sọ̀rọ̀. Ah, ẹni yẹn láti bá sọ̀rọ̀ ló wá sọ fún un pé wọ́n tún gbé òun lọ ibì kan báyìí. Ah, lọ́ọ̀yà yẹn bínú, inú bí. Nígbà tó máa rojọ́ báyìí, ó kàn sọ̀rọ̀ yẹn jáde ní inú bí adájọ́ náà ń jọ yẹn. Adájọ́ ní òun rò dáadáa pé òun kàn rówó pé iṣẹ́ gọ́fìmẹ̀ntì lẹ́nu yẹn ń ṣe, pé òun bá ní kó lọ tọ́ ìtìmọ́lé wò. But láti gbà yẹn, Bàbá Sùwé ti ń sick sára. Ìgbẹ́ni sickness yẹn tó ti ń wà lára, because nígbà náà mi rò pé ayára fún nǹkan kan. Kò síjọ́ kan tí mi ń lọ sí airport láti lọ bẹ̀ lọ wò. Ọ̀hún yẹn ṣe wá ń béèrè tó mo ní tó bá jẹ́ pé cocaine bá wà lára ẹ̀ ni, a lè rí nínú Airport, á ti wà nínú NACO. NACO yẹn, ibi tó ń pè ní NACO ń bẹ̀ yẹn, gbogbo bẹ̀ cell wà ń bẹ̀, wọ́n ti máa mú yàn sí cell. Àwọn tí wọ́n yà tó ń ṣe kíní kan, àrí gbogbo àwọn èèyàn ń bẹ̀. But àwọn èèyàn yẹn ń sọ fún wa pé, "Ah, bàbá yẹn ò ní nǹkan kan lára," pé ó lè ṣe wò ó tó yẹ pé kíní ni òun àti àwọn officers jọ ń jẹun ni ńgbà yẹn ńbẹ̀, because àwọn èèyàn wò pé yes, pé kò lè gbé anything. But kí Ọlọ́run kí ó bá wa fi ọ̀run kẹ́ kó tó di wá di pé àìsàn yẹn wá ṣé mọ ìgbà tá àìsàn yẹn wá bẹ̀rẹ̀, kí lèèyàn dẹ̀ máa ṣe? Kò sẹ́ni tó lè mú torí ikú báyìí tó lè sọ pé ò ní kú. Àìsàn yẹn tó ṣe, ọ̀gá o, my dear friend, oh, Babátúndé Omídínà, ah, mi lè gbàgbé ẹ̀. Mo ti ṣe fíìmù rí o, ṣùgbọ́n pé mo fẹ́ ṣe fíìmù tí mo fẹ́ tà lówó gidi, olókọ́ sọ fún mi pé jẹ́ ká jọ ṣe business. Olókọ́ kówó fíìmù fún mi pé kí n gbà, pé tá a bá ti tà tán, wọ́n á yọ owó òun, wàá kówó tiẹ̀. Kò sí nílé, ó fọkàn tán mi, ó kówó yẹn lé mi lọ́wọ́ pé ẹ gbà, owó tẹ máa fi ṣiṣẹ́ nìyẹn. Sin ẹ̀ ìgbà tó dé láti abroad ni mo tó ya sin ẹ̀ kún. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a parí iṣẹ́, a tà á, ó yọ géènì tiẹ̀. You know one thing kan tí mo fi máa ń sọ ọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ gba owó tèmi pé kìnìún kan wá ní iṣẹ́ orí owó yìí aláfẹ́ vice mi ló máa ń sọ pè mí torí inú club tájọ wà yẹn, òun ò fún ẹ, níbo ni ilẹ̀ ẹ wà? Ah, mo ní mo nílẹ̀ ní bòmí. Ó ní irọ́, ó bá nílẹ̀ bòmí yẹn, owó yìí, fíìmù tó ṣe yìí, ó ní ó ń lọ fẹ́ra lẹ̀ ní. You take it and buy a land. Ó dẹ̀ mú receipt mi wá fún mi, ó ní kí n gbà. Ó ní ilẹ̀, ó ní ìwọ ló lówó ẹ̀, ìwọ ló ṣiṣẹ́ tó fi rà. Ó ní ṣùgbọ́n tóun bá kówó ìfún ẹ, fàájì ni, ó là kàn máa ná, ó là ná tán. Ó ní kéré kan, ó ní ẹ tán bá pè wá lóde, òun mọ bí wọn náà ṣe máa ń ṣe kìnìún. Ah, ó kọ́kọ́ ta mí la pé báwo ni wọ́n ṣe máa bá mi plan fún life mi, ó ṣe máa ní kí n ralẹ̀ nítorí kíni kíni kan. But later mo wá wò pé, ah, wo nǹkan tẹ́ni ṣe fún mi, nǹkan dáadáa ni. Ọmọ irú èèyàn tó bá ro èrò rẹ̀ kàn ẹ́ bẹ́ẹ̀, mọ̀ pé ẹni yẹn fẹ́ kó dáa fún ẹ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá lè wo pé wàá filẹ̀? Ó ní mi ṣe fi sílẹ̀ nígbà kankan. Ah, kó tó di pé mo dánu dúró, mi ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan, lọ́wọ́ gbogbo àwọn fans ẹ̀ pátá lè mo ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí pé wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn, pàápàá gbogbo àwọn ẹgbẹ́ òṣèré. Ah, nígbà tí wọ́n máa wo pé wọ́n fẹ́ lọ sí lùtù ńgbà yẹn, àwọn òṣèré ló dìde. Adéhùn pé wọ́n pé president àwọn ti TAMPAN náà dìde, àwọn ANTP náà wọ́n dìde, but the president TAMPAN wọ́n pè báyìí pé nǹkan báyìí pé kọ́ máa gbé Bàbá Sùwé lọ báyìí, wọ́n dẹ̀ lọ. Gbogbo wọn dìde, gbogbo àwọn òṣèré pátápátá, gbogbo wọn ló dìde. Ṣé wàá rà àwọn fans gan ìtò wà l'abroad ni, tó wà Nàìjíríà ni, gbogbo wọn náà dìde. Mo kí wọn, wọ́n ṣe gan, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Wọ́n dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, wọn ò ní fi irú ẹ̀ gbà. Láàrin ẹ̀, mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin kan, ọmọbìnrin bíbí bíbí lèmi máa ń pè, Búkì, wọ́n mọ̀ pé Búkì lórúkọ ẹ̀, but bíbí bíbí ni máa ń pè. Ọmọbìnrin yẹn gbìyànjú, ó try, ó dúró tì í. Wo ìgbà tí wọ́n wà lọ́sípítù, ah, òun àti ẹni wọ́n padà délé, òun àti ẹni. Ah, tí wọ́n bá sọ pé èèyàn ní obìnrin kan lọ́dọ̀, ṣẹ́rí ìgbà míì máa ń wà, béèyàn bá ní àti àwọn obìnrin tí ó máa ń fẹ́ wa yìí, either ìyàwó ẹ̀ o or girlfriend o, àwọn èèyàn kan rò pé àti ọjọ́ ọtí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí, àtìgbà tó bá dàgbà, àti tí nǹkan bá ń ṣe ẹ́, wọ́n ready àti dúró tiẹ̀ láti ràn ẹ́ lọ́wọ́. Wọn ò ní wò pé torí pé bóyá àwọn rí ṣéǹjì lọ́wọ́ ẹ̀ ńgbà tó ní làwọn ṣe ń dúró. Òun dúró, ó dúró tì í. Ní agbára Ọlọ́run bá mi dúró ti ìránṣẹ́ yẹn. Òun náà ò ní kú ní kékeré, kò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ, kò dẹ̀ ní firú ẹ̀ gbà. Lábẹ́ hùn lábẹ́ hà, anybody lè sọ nǹkan tó bá fẹ́ sí, but òun ló ní mind ẹ̀, ló mọ mind ẹ̀ pé, ah, n báyìí ni mo ṣe ṣe nǹkan ìfúnránṣẹ́ yìí pé, ah ah, irọ́ o, ẹni yìí dá sí mi.
Mi ì dẹ̀ gbọ́dọ̀ hùwà burúkú sí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run ò ní bàláyọ̀ jẹ́. Àwọn Yorùbá believe lórí kinní kan, a máa ń wò pé tó bá fẹ́ èèyàn, tẹ́ ẹ̀ bá tí ì ṣèyàwó, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, wọ́n á ní kò tí ì dìyàwó. Ṣùgbọ́n èmi tí mo fẹ́ yàwó, mo mọ̀ pé mo ti ń fẹ́ ẹ. Tí n bá wò pé tẹ́nìkan bá dé, tẹ́yìn bá dé, tẹ́ bá ní ẹ báwo ni ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó mi ni, ìyàwó mi ni. Ńgbà tèmi mọ̀ wọn àti Búkì, ìyàwó ẹ̀ ló pè fẹ́ mi ní Bàbá Sùwé pè fún mi, torí wípé àjọ bí ìwọ̀nba àgbà tí wọ́n máa padà connect kò ṣẹ̀yìn mi. Torí ọjọ́ náà lọ́hùn, káwọn máa tú àwọn nǹkan tí kò lọ jìnnà. Kọ́lọ́mbà mi fọ̀run kẹ́dùn ní Dùnní wá ṣe freedom ni wọ́n connect padà. Wọ́n ti jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ kó tó wá di pé ìwúlò yìí máa wá dé gan, torí pé padà tó padà sínú ayé Bàbá Sùwé ńgbà yẹn, ó wúlò fún un. Ọ̀yẹ̀yìn ó wúlò, àfi tí èèyàn bá fẹ́ borí Ọlọ́run mọ́ra. Ìpadà sọ́dọ̀ ẹ̀ tó padà, wọ́n lè máa gbé púpọ̀ lẹ́nu ìgbà tó padà síbẹ̀ yẹn o, ṣùgbọ́n ó dàbí kéèyàn ti wà lọ́dọ̀ èèyàn fún 50 years, kójọ pípẹ́ arúgbó làwọn ní pẹ̀lú nǹkan tí mo rí. Mo tún èmi náà kí gbogbo àwọn ìfúngàn àwọn club ẹ̀, àwọn náà dúró, ìtọ́ wọn náà lè ṣe, wọ́n ṣe, wọ́n gbìyànjú, àwọn Achievers Corporate Club. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú ètò yìí. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Iná ò ní tán wọ́ yín. Ibi tẹ́ ti mú ọgbọ́n jáde, ọgbọ́n náà kò ní kú mọ́ yín nú. Gbogbo owó tí ẹ ná lọ́tún lọ́sìn, bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀, lágbára lọ ẹ̀ ní kàgbákò, iléeṣẹ́ yín ò ní jóná. Ọmọ yín, aya yín, gbogbo ilé yín àròjù, igbá ilé yín àròjù. Àwọn ọmọ wọn ní yàn kú mọ́ yín lórí. Lágbára Ọlọ́run, èmi náà ò ní yàn kú mọ́ yín lórí, ẹ̀yin náà ò ní yàn kú mọ́ èmi náà lórí. Àtúnjọ pàdé láìpẹ́ láì jìnnà, tá a sọ̀rọ̀ èmi tí ò ń ṣe lórí ẹni tó ti kú tàbí ẹnìkan lórí ẹni tó wà láàyè tẹ́ tó máa máa ṣe nǹkan fún. Ọlọ́run á máa fún yín ṣe. Thank you very much. Wisdom Yard Online TV, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ronú nǹkan báyìí, ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ ṣe. Ní agbára Ọlọ́run, iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú sí i. Ṣàwárí ètò tẹ́ ń ṣe yìí, ètò bínákú, wọ́n bá pè jálẹ̀ pé bíná bá kú á fẹ́rù bojú. Yìí tẹ́ ń ṣe yìí àti ìrírú ẹ̀ rí, torí mi ò tí ì rẹ́ni kankan tó gbé jáde. Yìí tẹ́ ìwọ́n á gbé jáde yìí, kò ní jẹ́ àṣemọ́ fún yín. Ẹ tún gbé irú míì jáde yìí táwọn èèyàn á tún fi pò kìkẹ́ iléeṣẹ́ yín, òkìkí àkàn kò ní wálẹ̀ láéláé. Òkè òkè báyìí lè máa lọ, òkè òkè lẹ́yẹ ń fọ̀hún, òkè òkè lẹ́yẹ máa lọ.